Àkàlàmàgbà wò dí àrùn lílí yàwó bílẹ̀ dùn. Owó ló pa wọ́n pa lọ sóde kàrẹ́. Ọ̀rúnmìlà nìkan ní ìṣàwọ̀ tẹ̀ lókè ìdáṣẹ. Wọ́n bu ẹgbà ọ̀kan owó fún wọn. Gúdùgún àwọn ilé ayé rí tiẹ̀ dá. Yóò kó sórí rẹ̀. Àkàlàmàgbò rí tiẹ̀ dá. Ọ̀rúnmìlà ní kò rí tiẹ̀ dá. Ó ti rí tiẹ̀ dá lónìí. Sórí gbá tí ń bẹ lọ́wọ́ rẹ yìí tí wọ́n ti fú sáré sí i, àwọn ọmọ iná ò fú sáré sí i, wọ́n tọ̀ sínú rẹ̀, wọ́n wà gbé mu. Bí wọ́n bá ti gbé mu tán lọ́kọ̀ọ̀kan tán, ìwọ nìkan ni wọ́n mọ̀ rí. Ìwọ sì ló mọ̀ rí wọn gẹ́gẹ́ bí èèyàn gidi. Gbogbo àwọn tó kù wọ́n mọ̀ rùn sí wọn ni. Ìwọ nìkan lájèrè ó sì mọ búyàrí tí ó sì mọ búyàyà. Gbogbo ọkùnrin tó bá ń rí wọn, wọ́n dẹran kórìíra fún wọn ni. Bí ẹran alẹ́ ó ti jẹ́nu. Àmọ́ wọn ò gbọ́dọ̀ kúrò ní sàkáání rẹ̀ bí báyìí o. Débi pẹ́lòmí ó bá wọn lájọṣepọ̀. Bó bá ti bá wọn lájọṣepọ̀ báyìí, wàhálà ti dénú. Bó ti rí nu. Bó bá ti wá lè pòfin yìí mọ́, owó rẹ̀ ti dé, ọ̀la ti dénú o. Ó ti dolówó, ti dọ́là, ó ti jẹ́nu. Oṣó ògbóròdó là á pè wọ́n. Á ti lò wọ́n sórí ìdúró báyìí. Bẹ́ẹ̀ni, àmọ́ má jẹ́ kẹ́nìkankan bá wọn lájọṣepọ̀. O sì gbọ́dọ̀ jẹ́ kẹ́nìkankan wọ káàrán yìí débi pé wọ́n mọ̀ rí wọn gẹ́gẹ́ bí èèyàn gidi. Bó bá ti jẹ́ bẹ́ẹ̀, ó ti tẹ́ mọ́ fọ́kùlì wọn lọ́nu. Bó ti jẹ́nu, ó yá, wọlé lọ kó lọ tọ̀ sí, káwọn náà tọ̀ sí, kó sì gbé mu. Kó máa gbé fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan, kán máa gbé fún. Ajé dé o, ọmọkùn o. Ajé o, ajé ọmọkùn ọmọ ra.
Àkọsílẹ̀ láti dúró, ó ti dúró, ó ti dúró, ó ti dúró.
Dèjì, mo ń sọ fún ẹ, mo ní kó lọ jíṣẹ́ f'Olúwa, lọ jíṣẹ́ f'Olúwa. Olúwa pè ẹ́, dá Olúwa lóhùn, kó lọ ṣiṣẹ́ tólúwa rán ẹ, lọ jíṣẹ́ f'Olúwa o. Mo ń sọ fún ẹ o, tó bá kọtí ikún, wàá jìyà, wàá jẹ̀wé ya ọgbà.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n mi, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ́, kí ló ṣe yín? Kí ló ṣẹlẹ̀ náà?
Àlá kékeré kan ni mo lá.
Àlá? Irú àlá burúkú wa nìyẹn.
Adéọlá, má worry, jẹ́ ká padà sùn.
No, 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 ẹ bá mi sọ̀rọ̀ náà. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ lójú àlá yín? Kí lẹ rí?
Adéọlá, don't stress yourself. Jẹ́ ká sùn.
No, ah, nǹkan tó fi mú yín tẹ́ fi pariwo jáde láti ojú oorun báyẹn, ah, ó ní láti jẹ́ pé àlá yẹn terrible gan nìyẹn. Kí ni nǹkan tí, kí ni irú àlá burúkú ló wà lédè?
Adéọlá, don't worry. Jẹ́ ká sùn. Let's go back to sleep.
Ẹ mọ nǹkan, ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká gbàdúrà. Ah, Ọlọ́run jẹ́ ká rókò àlá burúkú. Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Bàbá wa àti Ọlọ́run wa, gbogbo ogun àlá burúkú, Olúwa bá wa fi bú,
Kì í ṣàlà lásán.
Àmín.
Olúwa bá wa ṣẹ́ wọlẹ̀, gbogbo ìrankúran
Àmín.
Ẹni Ọlọ́run bá fẹ́, ẹni Ọlọ́run bá yàn ní lálá níròhun tó máa ṣẹlẹ̀ níran.
Olúwa bá wa ṣẹ́ wọlẹ̀, àlá burúkú má jẹ́ kó ṣẹlẹ̀ wa lórí, gbogbo ogun tó ń dà wá láàmú, gbogbo ogun tó ń bá wa jà, Olúwa bá wa ṣẹ́ wọlẹ̀.
Kì í ṣàlà lásán, dákun kíyèsí, dákun ṣèfẹ́ Ọlọ́run.
Ẹ̀wọ̀, ẹ̀gbọ́n mi ti rẹ̀ mí o.
Yeah, pẹ̀lẹ́. Má worry, just matter of time. Everything máa wà okay.
Ah, ibi tó ń pa mí gan pàápàá. Ẹ jẹ́ á lọ.
Níbo ló ti mọ èèyàn tó kí yẹn?
Ṣé má ní?
Ṣé o mọ̀ rí ni?
No, kò ń ṣe pé mo really mọ̀ rí báyẹn, but àdúgbò kan náà la jọ ń gbé náà. Ṣé èèyàn mọ̀ ni?
Well, ojú ẹ̀ look very very familiar.
Ah, well, ó possible because àdúgbò kan náà la jọ ń gbé.
Ó dàbẹ̀ ẹni pé bóyá bí street kejì àbí sí kẹta sọ́dọ̀ wa ló ń gbé. Ó dẹ̀ máa ń kíyàn dáadáa ládùúgbò.
O mọ máa yìí rí?
Kò ń ṣe pé bóyá mo mọ̀ rí báyẹn, but ẹ mọ̀, a kàn máa ń jọ pàdé ládùúgbò bóyá téèyàn máa ń kọjá lọ. Ṣé ẹ mọ̀ rí bákan bákan?
No, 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 mi ò mọ̀. Ojú ẹ̀kọ́ ló familiar ni.
Ẹ̀ẹ́.
Yeah. Ojú ẹ̀ ló familiar ni.
Ebi ń pa mí.
Ó fojú jọ ojú ẹni mímọ̀ gan-an.
Ebi ń pa mí.
Pẹ̀lẹ́, má worry, máa róúnjẹ fún ẹ now. I told you, I will take care of you. Káṣẹ̀ má lóbi, ìyẹn ò mean pé mi ò ní tọ́jú ẹ.
Àyàfẹ́ wa ń bá pè.
Trust me, you are the only one I have. Ìwọ ni ìyá mi, ìwọ ni bàbá mi.
Àyàfẹ́ ni tó mọ́ níṣẹ́ rẹ̀.
And at the same time, you are my younger sister. I will definitely take care of you.
Àgbélébù Jésù ó dùn wọ́n tún korò.
Ṣùgbọ́n, má worry.
Ẹ̀dá jọ̀wọ́ rẹ̀ kí ẹ sára. Ẹ̀dá jọ̀wọ́ rẹ̀ kí ẹ sára.
Ẹ̀gbọ́n mi, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣe yín?
Adéọlá, ó rí ọ̀tọ̀ white.
Kí ló ṣẹlẹ̀? Níbo? Kò sí anybody ń bíbà yẹn. Kò sí anybody ń bíbà yẹn, ẹ̀gbọ́n mi.
Mo rí máa kan ó wọ white.
Ní bíbà yìí.
Yes, mo rí, mo rí.
Kò sí anybody ń bẹ̀ ẹ́. Ṣé bí èmi àti yín nìkan la jọ wà nulẹ̀.
Adéọlá, mo mọ nǹkan tí mò ń sọ, mo mọ nǹkan tí mò ń sọ.
Ẹ̀gbọ́n mi, ṣé kò ṣe pé ẹ tún ti lálàákàlà? Ẹ́
Mo lálàá, but at the same time, ìgbà tí máa tají, mo rí physical, physical. I know what I'm saying, Adéọlá.
ẹ bọ̀, kò sí anybody ń bíbà yìí. Èmi àti yín nìkan la wà nù bíbà yìí.
Adéọlá,
Ikú mi èdè má yà mí ní wèrè ní kékeré.
mo mọ nǹkan tí mò ń sọ, kò ṣẹjọ́ mi.
Gbogbo kí ṣé gbogbo kiri tẹ̀ ṣe ó dà mí lọ́pọ̀lọ́ ọ̀run náà. Kò sí anybody bíbà, èmi àti yín nìkan la jọ wà ń bí. Ok, ẹ mọ̀ nǹkan, ó yá, ẹ jẹ́ ká tún ṣe prayer. Ẹ jẹ́ ká ṣe prayer. Ẹ jẹ́ ó yá, ó yá, ẹ jẹ́ ká ṣe prayer fún mi lọ́wọ́ yín. Kò sí anybody bíbà ní orúkọ Jésù.
Ẹ ṣé. Ìyá oníjẹ yín o.
Àmín.
Ah,
Bọ̀dá, ₦50 lẹ fún mi, ₦100 lówó mi.
₦50.
Bẹ́ẹ̀ni.
Ah, àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ má bínú. Mi ò mọ̀ pé owó yẹn ò pé sí mi lọ́wọ́.
Kò ṣe ní pé sí i lọ́wọ́, ₦100 là ń ta coke, ₦50 lẹ fún mi. Ẹ kọ́ sápò kẹ́ fún mi lówó mi pé.
Sister mi, ti bá ń kọjá lọ́la máa fún yín, ẹ jọ̀ọ́.
Kí lẹ sọ?
Ẹ jọ̀ọ́, tí bá ń kọjá lọ́la máa fún yín.
Ẹ wá, ṣé ṣe èrè?
Ṣé mi máa ṣe eré torí ₦50?
Bẹ́ẹ̀ni, tẹ́ bá fún mi lówó mi pé mi ní bu yín.
Dààmú mi ọ́, jẹ́ kígbà
Máa fún yín tí bá ń kọjá lọ lọ́la, kò lè tó yẹn
Rárá kò
mẹ́mí
náà.
rárá rárá, ẹ wá ń bí bíbà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ló ṣe?
o. Iṣẹ́ ò dáa kò sunwọ̀n o.
Kí ló dé? Tẹ́ bá fẹ́ káwọn èèyàn tán kọjá kan bá wa dá sí, ẹ bá ẹ wọlé, ẹ wọnú àpò yín kẹ́ fún mi lówó mi.
Wọ́n máa yà lọ́dọ̀ mi o. Bí iṣẹ́ bá pọ̀ lápọ̀jù ó lè mẹ́ẹ̀dá.
Torí ₦50 lẹ ṣe ń pariwo mọ́ mi
Bẹ́ẹ̀ tẹ́
Ṣọ́hun tí ó
báyìí.
bá fún mi lówó mi pé mo ní bu yín.
fẹ́
Àǹtí ẹ̀, ṣé ẹ mọ̀ mí ládùúgbò yìí ni?
Mo mọ̀ yín, kí ló ṣe orúkọ yín náà kọ sínú owó yìí?
Dé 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 dé, kí ló ṣe ẹ́ o ṣe wò báyìí? Dé dé.
Àlàyé.
Ọ̀rẹ́ mi rẹ̀. Ọmọ yàrá ẹ̀, big boy.
Nígà Olúwa o.
Bros, no dey move.
You don't know this guy.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀jẹ̀.
Kí ló ṣẹlẹ̀ náà?
Bàbá, na Olúwa dey bless man.
Ọmọ, where have you been? Níbo ló ti lọ láti jọ yìí?
Bàbá, mo ti tọ́ gbogbo ayé.
Mo wá nọ́mbà ẹ̀ títí títí títí. Mo béèrè lọ́wọ́ Samuel, Samuel náà ló ti sọ contact ẹ nù.
Bàbá, pàdé mi no vex, na my ẹ̀jẹ̀.
Ah, my personal person.
Kí ló dé ìṣẹ́ ń rùn lára ẹ̀ pàdé mi, kí ló ṣe ẹ́?
Kò ṣe sórí èyí, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ gan-an, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ gan-an.
Kí ló dé tẹ̀yìn wò báyìí?
Wọ́n fẹ́ fún mi lówó ni, wọ́n ra coke ₦100, wọ́n fún mi ₦50.
Ọ̀rẹ́ mi má máa dá lóhùn, ṣebí mò ń kọjá lọ ni mo ní kí n yà mú kóòkì lọ́dọ̀ ẹ̀. Mo bá mu àpò mi, ₦50 mo bá bá ọmọ Pé ìtàtí embarrass mi nìyẹn o.
Ṣé ₦50 lẹ́yìn ta kóòkì?
₦100 ni wọ́n dẹ̀ fún mi ₦50. Wọ́n dẹ̀ ní kọ́ fún mi ní ìyókù wọn táwọn bá ń kọjá nígbà tí ó ṣàwọn náà dúró sí ₦50.
Èèlò ló fún yín?
₦50.
Èèlò ni gbogbo?
Ṣé fẹ́ ra gbogbo ẹ̀ ni?
Ẹ má máa ṣe báyẹn. Ah. Pàdé no vex na my blood. Tipẹ́.
Ọ̀rẹ́ mi, ₦100 ní kó fún, ₦100 ní kó fún, ₦100 ní kó fún.
Ṣé ilẹ̀ fẹ́
₦50 ló ṣe máa fún ₦50.
Ẹni Ọlọ́run gbẹ. Ní ṣàgẹ́rẹ́, ní ṣàgẹ́rẹ́, ní ṣàgẹ́rẹ́. Ìbẹ̀rẹ̀ mi ni ó tọ́ka òpin.
Ọ̀rẹ́ mi máa ti di big boy báyìí.
Ibi à ń yà sí ló máa pọ̀. Ibi à ń lọ kò máa jìnnà.
Nǹkan tó fi ṣe lé.
Aláyé.
Àkọsílẹ̀ àti dúró.
Brother mi, mo wà o.
Alpha, ṣé drinks yẹn make sense báyìí?
Ah, ilé ìjú make sense lọ o.
Ẹ kò ní sí o. Èmi rò pé kọ́ tiẹ̀ tún mú àwọn level kan wá tó yẹ pé ó tún máa ń jẹ́ kára ṣe normal.
Ẹ wò, èyí tó ń ṣe mí ju gbogbo èyí tẹ́ fẹ́ máa sọ yẹn lọ, ilé mi wà ókè pẹ̀lú ilé.
Ọtí yẹn bá gbọ́jà sára, ara tún máa ṣe normal ni àbí báwo?
Irọ́, ẹ má jẹ́ ń lo yẹn, ẹ jẹ́ wà lórí ilé.
Ẹ kò sí wèrè.
Ẹ ṣé gan.
Ọlọ́run kò sí wèrè, àjọ wa náà.
Thank you, ẹ ṣé gan. Ó ga o. Bóyá bouncer pàdé mi tún eléyìí báyìí o. Ọ̀rẹ́ ń wá.
Alpha, ṣó gbádùn ara ẹ̀?
Ọ̀rẹ́, ilé ìjú gbádùn lọ o. Mo ti di big boy o. Ilé ẹ̀ ló ń dán yìí. Ọ̀rẹ́, kí làṣírí ẹwà ẹ̀? Fọ̀nà hàn mí, fọ̀nà hàn mí, má jẹ́ kú sínú ìṣẹ́.
Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. O fẹ́ máa ṣeré ẹwà mi.
Ọ̀rẹ́, fọ̀nà hàn mí.
O fẹ́ kí n fọ̀nà hàn ẹ́.
Ṣé bó ṣe rí mi yìí ṣó láìkì ẹ̀ ni? Ó mọ̀ mí, ọ̀rẹ́, fọ̀nà hàn mí.
Mi láìkẹ́ ẹ̀. Bó ṣe kọ́kọ́ wọlé, gbogbo atmosphere inú ilé mi ti change. Gbogbo ẹ̀ ń rùn fún ṣẹ́ ni. Tó bá lọ, mo ní láti yà gbogbo inú ilé ìsinmi mọ́. Tó ti pollute gbogbo environment yìí.
Ọ̀rẹ́, má bù mí torí pé
Mi ìbú ẹ̀.
ẹjọ́ ìbú náà.
Mo mọ̀ pé o need help. But help tí màá ṣe fún ẹ, mi ò kàn ní fọ̀nà ẹ̀ gangan. Màá tún ṣe in such a way tó jẹ́ pé o máa padà dúpẹ́ lọ́wọ́ mi.
Ah! Ọ̀rẹ́, màá dúpẹ́, màá dúpẹ́, màá dúpẹ́, fọ̀nà hàn mí. Ọ̀nà yẹn gángan gángan ni mo fẹ́ fi hàn mí.
Màá tún jọ ẹ́ lójú. Mi ì tún ní fún ẹ lẹ́ja jẹ, màá gbé ẹ lọ sódò. Màá lọ kọ́ ẹ bí wọ́n ṣe ń pa ẹja.
Mo ti ń retí kó ṣe yẹn fún mi, ọ̀rẹ́, kọ́ mi bọ́ ṣe ń mú mi lọ odò yẹn gangan gan, mú mi lọ bẹ̀. Kọ́ mi bọ́ ṣe ń pẹja. Ọ̀rẹ́, màá mọ̀re, màá mọ̀re, ṣe mí lóore. Ipò tí mo wà yóò tẹ́ mi lọ́rùn, mi lè parọ́ fún ẹ.
Kẹ́dà mi má jìyà ọ́,
Kí ló dé tó fi mí rẹ́rìn ni?
kẹ́dà mi má jẹ̀bi ọ́,
Mo fẹ́ kí n fọ̀nà hàn ẹ́.
Ọ̀rẹ́, fọ̀nà hàn mí o.
kí má bá wọn mọ̀ ṣe ọ́ láyé mi nígbà mi títí mi.
Iṣẹ́ olè ni mò ń ṣe. Olè ni mò ń jà.
Olè.
Olè. Kàkà kí n jalè, màá kúkú ṣẹrú. Ẹ̀gbọ́n mi, ẹni bá jalè ló bọ́mọ jẹ́. Ara àwọn nǹkan tó burú jù láyé, òun ni kéèyàn máa jalè. Ẹ wò ẹ̀gbọ́n mi, ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe rọra ń hustle díẹ̀díẹ̀, tẹ́ ẹ̀ mú tọ́rọ́ kọ́bọ̀ wálé. Ó tẹ́ mi lọ́rùn ju kẹ́ lọ jalè lọ. Tẹ́ bá lọ dáràn nígboro, inú mi ò ní dùn sí yín o. In fact, àwọn parents wa lọ́rùn gan, wọn ò ní dáríjì. So, ẹ ti ẹ̀ erase gbogbo nǹkan báyẹn kúrò ní mind yín. Ah, olè jíjà, kéèyàn máa pọ́nmọlàkejì ẹ̀ lẹ́kúnjayé. Ah, no, no, please, please, ẹ jọ̀ọ́ ẹ̀gbọ́n mi.
Adéọlá, wọ́n ló ń sọ̀rọ̀ báyìí.
Eh?
Èmi náà mọ̀, mo rò dáadáa, mo mọ̀. Àwọn parents ò ní dáríjì mí tí bá ṣe nǹkan tí ó dáa. Ṣùgbọ́n ṣẹ́jọ́ mi wá ni? Ṣẹ́jọ́ mi wá ni? Ṣé o mọ̀ pé tí pọ̀jù bá pọ̀ lápọ̀jù, ó lè mú kí born again ṣẹ́ṣó? Ń ṣẹjọ́ èmi náà. Ṣùgbọ́n a ti ṣe lọ́tùn, a ti ṣe sósì, kò jọra wọn.
Gbogbo hustle, struggle mi látijọ́ yìí, gbogbo ẹ̀ pàbó ló já sí.
Ẹ̀gbọ́n mi, it's okay. Hmm? It's okay. Èmi gbàgbọ́ wípé apẹ́ kó tó jẹun a ò ní jẹ̀bàjẹ́. Honestly, ṣe rí gbogbo kinní yìí, I'm very sure it's just a matter of time. Before you know it, àti make ẹ̀, Ọlọ́run máa ṣe ìyanu ẹ̀ fún wa náà. Ìgbà tí ò ṣe pé wọ́n forí àwa náà run mú. So please, ẹ má ronú, ẹ má ṣinú rò. Yeah, let me just put it that way. Because ẹ ti fẹ́ máa ṣinú rò. Tí èèyàn bá ti ń ṣinú rò láyè, òun ló máa lọ máa ro àwọn nǹkan tí ò dáa láti ṣe.
Ọdún wo ló fẹ́ tó jọra wọn? Adéọlá, ọdún wo ló fẹ́ tó jọra wọn?
Kẹ́dà mi má jìyà o.
Look at
Okay, not again, please.
Kẹ́dà mi má jẹ̀bi o.
Ẹ ti bá ń ṣe báyìí, kí wá ní kí mi ṣe now?
Kí n má bá wọn mọ̀ ṣe ọ́.
ló fẹ́ tó jọra wọn.
It's okay, it's okay, it's
In all my
Láyé mi, nígbà
okay, it's okay.
I try to go best me, but I don't know.
mi, títí ayé
It's not just working.
It's okay, it's okay, it's okay.
mi, ìyà ò dáa.
Wọ́n máa lè akọ́ṣìbèrò yìí. Wọ́n ti jẹ́ kó yé mi pé ṣé o máa ń jí jáde láàárọ̀ kùtùkùtù, ó máa ń wọlé lóru nítorí owó lẹ́yìn ó jẹ mí, nítorí ẹ̀ náà lèmi náà ṣe wá ká ẹ mọ́lé láàárọ̀ pé wàá sàpò fẹ́ jáde. Ó rẹ̀ lẹ́nìí ìbí nǹkan bá gbowó lébi lọ́wọ́ rẹ̀ wà kó pè mí lọ́mọ àlè. Nǹkan yìí bàbá yín ṣe náà rẹ̀ yẹn yóò gbowó oṣù 6 lọ sọ́run. Ewu eléyìí ẹ kò lè gbé lọ sọ́run. Olórí burúkú. Ó dàbí ọ̀pá mọ́là.
Baba landlord.
Bá ń gbowó mi, kò sí nǹkan yóò máa sọ fún mi yìí máa gbọ́ lẹ́nìí.
Baba landlord.
Kíde kíde.
Ẹ̀bẹ̀ náà ni máa bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má bínú. Nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní àǹfààní ẹ̀ní. Kí lọ́la tó ṣú lágbára Ọlọ́run màá wá kó yín fún yín.
O tó ń pọ̀rọ̀ fún mi, ṣé o ṣe ń sọ bẹ́ẹ̀ wá? O ṣe ń sọ wa, ó rẹ̀ bàjẹ́, n kò lè gbà lẹ́nìí láyéláyé.
Ẹ jọ̀ọ́ bàbá.
Daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé rí etí ẹ̀rù tí Ọlọ́run kó ọ̀run mọ́ wa lára? Bá ṣe ń jẹ yín lówó yìí, kó wá wa náà bẹ́ẹ̀. Gbogbo nǹkan yóò jọra wọn ni. A mọ̀ yí pé ẹ ti gbìyànjú fún wa, ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ wò, mo fi títóbi Ọlọ́run bá bẹ̀ yín. Ọlọ́run máa jẹ́ káwọn ọmọ yín náà rá láàánú. Ẹ ní fojú sunkún àwọn ọmọ yín lágbára Ọlọ́run, ẹ dẹ̀ ní jìyà lórí wọn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣé rí gẹ́gẹ́ bó ṣe sọ, kílẹ̀ ọ̀la tó ṣú lágbára Ọlọ́run, a máa mú owó yẹn wá fún yín. Kò wọ́n wá. Nǹkan tó dé lórí ká wá wò, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sá, ẹ jọ̀ọ́ sá.
Oh. Ah! Oh my gosh, oh my gosh, ó máa jọ láàbúrò rẹ yìí o, ó máa jọ wò ó kó o bára jẹ́ ìwúlọ̀ ń ṣe kó o máa dákọ̀ fún ó jọ láàbúrò rẹ yìí. Ah, ọmọ alálùbáríkà rẹ ọmọ yìí á dàbí wò ó tí ẹ rẹ mo wò ó bí kò bá jẹ́ tiẹ̀, bó bá jẹ́ ti eléyìí ó kúrọ́ ju fóònù lọ. Kó mọ̀ kéèyàn kó mọ̀ pé péyàn bá mẹ́ẹ̀kì kọlù kó wà lágége, kó bá pé Ìbàdàn ló wà, Ìbàdàn náà ló máa sọ. Eléyìí kúrọ́ ju kó ṣe ń dọ́là ọ̀la ọ̀la rè. Torí tiẹ̀ ni mo wá wò, bí kò bá jẹ́ torí tiẹ̀, oòrò ṣọpọ̀n gélété o, ọ̀la yóò dá yìí, má jẹ́ kó yẹ̀ lọ́la o, má jẹ́ kó yẹ̀ lọ́la. Èmi náà mọ̀ pé ẹ̀yin náà mọ̀ pé bí bàbá yín ṣe jẹ mí lówó oṣù 6 yóò gbé lọ́rùn rẹ̀ yẹn. Kó bá jẹ́ pé nígbà yìí bàbá bàbá mi ń kọ́lé yìí lọ́wọ́, kó bá jẹ́ pé ó bá yáwó lọ́wọ́ fámílì sí yín, ìwọ̀nba rò máa mọ, kò gbọ́dọ̀ yẹ̀ lọ́la o. Kó bá yẹ̀ lọ́la, n kò lè tijú rẹ mọ́ o. Òun rẹ mo fi wo mo wí fún ẹ̀yẹn o, kó má yẹ̀ lọ́la. Ẹ má sọ mí dò lórí burúkú.
Kí ló ń bá kiri gan?
Ẹ bọ́ ti ẹ̀gbọ́n mi, ọdún wo la fẹ́ ṣe gbogbo eléyìí dá? Embarrassment yìí ti ń pọ̀ jù lójoojúmọ́. Àwọn tá a jẹ lówó ládùúgbò náà, bó ṣe máa ń disgrace wa kiri náà nìyẹn. Ṣé wọ́n ti forí tiwa rún mọ́ ni? Ṣáwa náà ò ní lówó láyé ni?
Adéọlá, Adéọlá, why you talking like this? Ṣé bí tèmi náà ni? Ah, it's not my fault now. Ó yà mọ̀ pé adìyẹ mi ń làágùn, ìyẹn ni ò jẹ́ ká mọ̀.
Ibi tá a wí la dé yìí. Wọ́n ní tọmọdé bá débi ẹrù, ẹ̀rù á bà á. Dèjì, ìwọ̀n ìgbà tó ti gbà láti darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí, o mọ̀ pé o gbọ́dọ̀ múlẹ̀. Fún mi níka ẹ, tààrin, the middle. Màá wí tẹ̀lé wa, sọ pé èmi.
Èmi,
Dèjì ọmọ Ọlátúbọ̀sún.
Dèjì ọmọ Ọlátúbọ̀sún,
Mo darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí lénìí.
mo darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí lénìí.
Tí n bá fi lè dálẹ̀ ẹgbẹ́ yìí,
Tí n bá fi lè dalẹ̀ ẹgbẹ́ yìí,
Tí n bá fomi wẹ̀, kó gbòdì lára mi.
Tí n bá fomi wẹ̀, kó gbòdì lára mi.
Tí n bá fomi sẹ́nu,
Tí n bá fomi sẹ́nu,
kó gbóná lọ́nà fún mi.
Kó gbóná lọ́nà fún mi.
Fi sí ẹnu ẹ. Àṣẹ́gun.
Níbọ̀lẹ́jú Ẹlẹ́dùmarè ò sí láíláí o, kò sí o, láíláí o, kò sí o.
Hey, stop! Come on! Stop there! Move! Come on, move! Move! Come on, come on, come on! Come on! Come on! Stop! Stop! Come on! Where are the rest? Hey, follow them, follow them, follow them! Àwọn tó pẹ̀rà! Àwọn tó pẹ̀rà! Get up! Get up! Get up! Pull him up! Fool! Move it! Move it! Move it! Fool! Move! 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 Move it! Move! Move it!
Àlá burúkú yìí again. Irú kí wá nílé ìbájú lọ.
Ẹni Ọlọ́run bá fẹ́, ẹni Ọlọ́run bá yàn ó, ní ńlála ní rohun tó máa ṣẹlẹ̀ níran.
Ẹ̀gbọ́n mi,
Kì í ṣe
Adéọlá.
èní ni first Sunday of the month. Kí ló dé tẹ̀ tún lọ sí church? Ẹ jẹ́ ká lọ church now. Eh? Mo dẹ̀ notice pé àtìgbà tí daddy ti kú, lẹ ti stop láti máa lọ sí church. Why? Gbogbo ogun tó ń jà wá yìí, tá a bá ń lọ sí church, tá a lọ ń gbàdúrà, òun ló máa fi fi wá sílẹ̀. Especially ẹ̀yin tẹ máa ń lálàá burúkú every night. Ẹ jẹ́ ká lọ gbàdúrà sí kọ́lọ̀ máa ṣẹ́gun wọlé. Everybody ló máa ń béèrè yín ní gbogbo ìgbà. Even pastor gan, wọ́n ń béèrè yín, wọ́n ń béèrè yín pé ẹ̀yin ńkọ́. Ẹ jẹ́ á lọ now.
Adéọlá, ṣo fẹ́ gbọ́? Jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run ọba ni mo fi bẹ̀ ẹ́. Mo love ẹ gan bí ẹbí àbúrò mi, ó dẹ̀ mọ̀. Jọ̀ọ́, má ní mi lára. Bẹ́ẹ̀ ni mo sọ. Má yọ mí lẹ́nu when it comes to church. Má tiẹ̀ bother mi rárá. Ṣùgbọ́n.
Hey, but what are you saying? Ẹ dẹ̀ ń sọ bẹ́ẹ̀ ní pé inú iná ni mo ní kẹ́ jẹ́ ká lọ. Ilé Ọlọ́run ni nà, ilé ìtura ni, ilé àdúrà ni, ibi tó jẹ́ pé gbogbo ìṣòro ayé èèyàn, wọ́n ti máa báyàn solve ẹ̀ ní. Tó bá gbàdúrà fún wa lọ́tùn, tó gbàdúrà fún wa lósì, ṣé gbogbo ogun tó ń jà wá ṣé kò ní lọ ni?
Adéọlá, ṣé wọ́n san salary in church ni? Wọ́n san salary ni? Why you talking like this? Ṣé church ló máa feed èmi àti ẹni? I have to go and hustle. Kí ló ń sọ now? O ti fẹ́ máa lọ àbí? Ẹ dẹ̀ máa bá tiẹ̀ lọ, jẹ́ ǹsẹ̀ lẹ́nu géètì kémi padà sílé.
Ẹ bọ̀ tí ẹ ṣe ní tè nílé náà, kí ló dé tẹ̀lé múra kẹ́ jẹ́ ká jọ máa lọ báyìí?
Adéọlá, mo hate kó máa ní mi lára, má ní mi lára. Wo, nǹkan tó ń ṣe mí ju nǹkan tó ń sọ yẹn lọ o. Nǹkan tó ń ṣe mí ó ju nǹkan tó mi láì nǹkan tó ń bá mi sọ ń sìn. Owó tó yẹ kí tún fi mu gàrí, àwọn church, àwọn pastor máa béèrè owó ọ̀pọ̀ ọ̀sẹ̀sẹ̀ lọ́wọ́ mi. Kí ló tún bá mi sọ now? Mi, I don't like it, see. Jẹ́ ìsìn ẹ́, jẹ́ ìsìn ẹ́. Let me just.
Èmi ṣáà mọ̀ wípé tẹ́ bá lọ sí church, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀.
Bàbá kí pastor.
Ah, okay o.
Abẹ́ ìkáwọ́, ìkáwọ́, ìkáwọ́ Ẹlẹ́dùà.
Dédé owó tí ẹ kí n fi máa jẹun, màá tún máa fi san tithe àti offering.
Ìkáwọ́ Ẹlẹ́dùà ńlá wá.
Diola, ṣe bí ngbà tá a sọ̀rọ̀ ní last week, ó sọ pé ó máa fi tipá tìkúùkù mú bọ̀dà Dèjì wá sí church. Gbogbo tipá tìkúùkù ẹ̀, òun náà kàn ní wọn tẹ̀lé ẹ wáyé.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Mélòó lára mi tí mo fẹ́ fi tipátìkúùkù mú wá sí church? Láwọn tó jẹ́ pọ́kùnrin ni wọ́n, obìnrin lèmi. Mo ti bá wọn sọ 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 sọ, wọn ò gbọ́. Mi ì dẹ̀ mọ nǹkan tí mo lè ṣe. Ṣe bọ́rọ̀ ẹ̀ náà ni màá máa bá wọn sọ. Ọ̀rọ̀ náà ni màá máa bá wọn sọ, àbí? Even pastor gan ti pè wọ́n. Wọ́n ti sọ fún wọn pé kán wá. Wọ́n kọ̀ náà, wọn ò wá. Ó tiẹ̀ ti sú mi.
Ọ̀rẹ́, má jẹ́ kó sú ẹ. Àdúrà la máa fi ran bọ̀dá Dèjì lọ́wọ́. Nǹkan tó tẹ̀ máa wá ń sọ mí lọ́wọ́ bọ̀dá Dèjì ni pé èyí church wọn ò lọ. Àwọn Muslim náà wọn ò ṣe yẹn. Àmọ́ tó bá rí nǹkan kékeré báyìí, àfi Jesus, Jesus, bí ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́. Wo nǹkan tẹ̀mí máa sọ ni pé jẹ́ ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ kó ló ń lè bá wa yí wọn padà.
Well, àdúrà náà la máa wá gbà. Iṣẹ́ ọ̀rẹ́ mi.
Àdúrà wa gbà.
Àmín o, orí tiẹ̀ ń fọ́ mi gan pàápàá.
Pẹ̀lú ọ̀rẹ́ mi, ilé kò easy mi ní parọ́ fún ẹ.
Èmi ló ń sọ fún. Kọ́lọ́run ṣàánú, kọ́lọ́run ṣáà tiẹ̀ gbàdúrà gbogbo nǹkan téèyàn ń lé kéèyàn rí báńjọ́ kan.
Àmín o.
Kí ló wọ́n sọ fún? Kò nídìí kó wọ́n bá sọ gbogbo yẹn. Ẹ kò necessary. Màá pè é padà jọ. Ẹ ń pè wọ́n. Hello. Mo fẹ́ mú.
Ah, yes sir. Ẹ ra sir.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín ni sir.
Ẹ fẹ́ rí mi?
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé kò sí láti bọ̀? Lẹ fẹ́ rí mi fún?
No, kò sí nǹkan kan. Actually, mo ti ń dúró dè yín sí ìbà látẹ̀kàn ni.
Ẹ ń dúró dè mí?
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé wọ́n máa ń dó sára mọ́tò kiri rèé tí ẹ máa ń dúró dè everybody?
No, rárá o. Mo wà stranded ni sir. Like very very stranded. Mo dẹ̀ need little cash láti ti fi move ara mi kúrò níbàyìí.
Mo wà stranded.
Yes sir.
Sorry. Ẹ kàwé ni?
Ah, mo kàwé o.
Ẹ kí ló dé wà wá ṣẹ̀ṣẹ̀ wá ń tọrọ owó kiri?
Ah, mo gbìyànjú níbi tí mo ti ń ṣiṣẹ́ nígbà kan, nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀, so wọ́n lé mi. So for now, mo ṣì ń seek fún job ni sir.
So you need the cash, àbí?
Anything, any amount sir, mi ò mind.
It's fine. Gẹ̀gbẹ́ ẹ fi fagbó?
No, I don't do such.
Ẹ fẹ́ fagbó?
Rárá, I don't do such sir.
Má fagbó.
Ẹ ṣé gan sir. Yeah, ẹ ṣé gan sir.
No, it's nothing. It's fine.
Thank you very much.
Listen, it's fine. You see, young man, to the condition tó wà mo ti wà ń bẹ̀rẹ̀ was so terrible. You know, mi ò kọ̀ use mo kọ́ máa tọrọ owó ni, but it was a terrible condition I was in. But notwithstanding, I see potentials in you, so I'll help you.
Thank you very much, sir.
Card mi, gbà kó pè mí. Second number yẹn ni direct number mi. Tó bá pè tí màá gbé, send me a text, okay?
Okay, sir.
I'll pick it.
All right, Thank you very much.
Stay out of trouble. And then go home straight.
All right, sir.
Pè mí, I will help you.
Kò sí problem.
All right.
Ẹ ṣé gan sir.
It's all right.
Mo really appreciate sir.
No, it's fine.
Thank you very much.
It's all right.
Wow. Ah!
Níbo lẹ́jú Ẹlẹ́dùmarè ò sí láíláí o kò sí o láíláí o kò sí o.
Kí ni mo sọ fún ọ? Mo ní tó bá lọ jíṣẹ́ tí Olúwa rán ẹ, kí ni mo ní màá ṣe?
Ẹ jọ̀ọ́.
Mo ní màá bá ẹ jà. Ààrẹ àpọ̀. Àbí mi ò.
Ìpè ń lọ agogo lù.
Ṣé mi Mo ní lọ jíṣẹ́ f'Olúwa.
Ó ń ṣèkìlọ̀, ó ń ṣèkìlọ̀ lójú oorun láyé lọ́run ló fi ń ṣèkìlọ̀ ọmọ wa ń rọ o.
Ṣé ẹni tó ń sọ lélẹ̀?
Bẹ́ẹ̀ ni ọ̀gá ọlọ́pàá, ó ní o, òun ni mò ń sọ, òun gangan ni.
Ele.
Òun ni mò ń sọ sẹ́, ẹni tẹ́ ń wò yìí ni òun gangan ni, mo mọ nǹkan tí mò ń sọ.
Pẹlẹbẹ ilé ló ná ìwọ tó fàkìà fàkìà báyìí.
Ọ̀gá ọlọ́pàá, ẹ má wo pé ó kéré o, ó ní iṣan lápá bẹ́ẹ̀ ṣé ń wò yìí o.
Kì í má wò bó kéré. Bó ṣe tó yìí. And ìwọ, mò ń bí ẹ lè rọrọ̀ látàárọ̀, ó sọ̀rọ̀, ó sọ kankan.
Ọ̀gá, ẹ fi ilé ìkéré gan, tó bá dé station á kà.
Òótọ́ ni, mo mọ ohun tí máa ń ṣe fún ròyìn. Tó bá dé station, wàá farabalẹ̀ máa dálẹ̀ báyìí ni tí màá máa bẹ̀ ẹ́ pé ó ti tó o tó ní lè dákẹ́. Ẹ ìwọ, ó tiẹ̀ máa lágídí, èmi ló ń fọwọ́ tẹ àyà fún báyìí. Ó yẹ kí ní kó sún etí ẹ látẹ̀yìn ni. Are you stupid?
Ẹ ti rí nǹkan tí mò ń sọ bẹ́ẹ̀ yìí, bẹ́ẹ̀ ti rí nǹkan.
Kò tiẹ̀ sá jọ.
Ẹ bá mú dáadáa o.
Move, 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 move it.
Ọ̀gá ọlọ́pàá, ẹ bá mú dáadáa o. Ẹ bá mú dáadáa o.
Oya, ìwọ náà.
Má fààyè dààmú mi ọ́, jẹ́ kí gbà mí ẹ̀mí o.
Ẹ mú ọkùnrin dáadáa o.
Iṣẹ́ ò dáa kò sunwọ̀n o.
Dèjì, báwo ni?
Ẹ sà.
Wọ́n máa yà lọ́dọ̀ yín o.
Fine sir.
Bí iṣẹ́ bá pọ̀ lápọ̀jù mẹ́ta, ṣọ́hun tí yóò fẹ́ ṣe.
Ó sure pé arákùnrin tàwọn ẹ̀, òun ló nà ẹ́ báyìí?
Ọ̀gá ọlọ́pàá, òun ni o, mi ò lè parọ́ fún yín o, òun ni o.
As in, òun ló lù ẹ́ báyìí?
Ah, ìlùkulù ló máa ń lù mí.
Ìdí tí mo ṣe béèrè ni pé a ti tọ́jọ́ ẹ̀ dáadáa. In fact, personally, mo tọ́jọ́ ẹ̀ dáadáa. Àmọ́ nǹkan míì ni mo bá ọ.
Nǹkan mi?
Yes, nǹkan míì ni mo bá ọ.
Nǹkan mi ibi ti báwo?
Ìtorí ẹ̀ mo ṣe ń béèrè pé ṣóun ló lù ẹ́.
Ọ̀gá ọlọ́pàá, mo mọ nǹkan tí mò ń sọ. Mo mọ nǹkan tí mò ń sọ, òun ló ń lù mí sẹ́ẹ̀.
Kò sí wàhálà ọ̀dà. Hello, sergeant. Ẹ mú ọmọkùnrin yẹn wá, ẹ mú wá. Mo wá sọ́fíìsì mi. All right.
Yes, sir.
Ìwọ.
Òun tún ṣe.
Dèjì. Dèjì.
Sá.
Nǹkan míì tí mo sọ fún ẹ pé a bá òun rèé o. Ẹni tó sọ pé ó lù ẹ́ kò lè sọ̀rọ̀. Ó kàn ń fún wa ní igbó dídí ṣọ́. Ẹni yóò lè sọ̀rọ̀, a kàn fìyà jẹ lásán. Yes.
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, ojú oorun ló ti máa ń lù èmi o. Ó máa ń lù mí gidi lójú oorun ni, ó máa ń nà mí gan. Ẹ wo gbogbo ojú mi, ó máa ń lù mí, mo mọ nǹkan tí mò ń sọ.
Dèjì, are you normal?
Mo wà ókè, kò sí nǹkan tó ṣe mí.
Are you alright?
Yes, sir.
Ẹ wo ìwọ. Ẹ filẹ̀, ẹ jẹ́ kó máa lọ. Hmm? Má bínú. Ah. Dèjì, ṣé kí n má tàn ẹ́?
Ọ̀gá ọlọ́pàá,
Ọwọ́ wà lára ẹ o.
ọwọ́ wà lára mi.
Seriously. Ó nídìí kí wọ́n ti ẹsẹ̀ lé bọ ọ̀rọ̀ ẹ. Gbà tí mo yẹ sọ fún ẹ.
Kẹ́dà mi má jìyà o,
Mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ fún ẹ. Ó kò jẹ́ ká fi ìyà jẹ aláìṣẹ̀ ni o.
kẹ́dà mi má jẹ̀bi ọ́, kí n má bá wọn mọ̀ ṣe ọ́ láyé mi nígbà mi títí ayé mi ìyà ò dáa.
Ẹ má bọ̀ mà. Ẹ sùn. Ẹ rà mà. Ẹ káàbọ̀ mà. Ẹ má wọlé mà. Ẹ rà mà. Ẹ ẹ ẹ máa mi, ẹ rà mà.
Lanko? Mm-hmm.
Ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀ bóòlù dé. Wọ́n ní kó sọ̀rọ̀ pọ̀ ń ta gan. Wọ́n wò pé
Ẹnu ẹ dákẹ́. Lanko, kí ni àwọn ìgò yìí ń ṣe ń bí báyìí?
àwọn òkúta lù lánàá ni.
No, ojú mi fọ́ ni. Kí ni àwọn ìgò yìí ń ṣe ń bí báyìí? Why tí wọ́n tí wàá gbégo?
Ẹ má bínú. Sẹ́rí wèrè tá a gbọ́n mu lánàá? Bí a bá ti mú ògógóró débi tí ń kẹlẹ̀kùn kànga pé àṣà díẹ̀ sílẹ̀kùn ṣe mọ̀ pé tí ń yíwọ́ nù. Mẹ́mórì tèmi náà dìlítì látànà ibi tí mo wà họ́ọ̀nù ìgàn lọ́jọ́ ń bóde. Mo ń wò pé kí àwọn tí wọ́n ń kólẹ̀ tí wọ́n bá dé àwọn BRT.
No, I don't understand, Lanko. So, èmi fi owó tèmi ra ọtí. Ìwọ wá ní o fẹ́ ju àwọn ògò yìí, o fẹ́ jù sínú dustbin or trash, or what are you saying?
Ẹ má bínú mọ́.
I don't understand. Báwo ló ṣe máa ń ronú?
Ẹ má bínú, wèrè tá a mú lánàá náà ní ẹjọ́ tó lọ. Láti ẹ ẹ ẹ sì mọ̀.
Will you shut up? You sound very stupid.
Ẹ mẹ́.
Lanko, Kí tó jáde padà síta, kó ti make sure pé o ti dá àwọn ògùn yìí síbi tí mo ti rà wọ́n.
Mami. Yes, ma, yes, ma.
Kó dẹ̀ gba change mi.
Mo ó ti yé mi mà.
Nuisance. Ah, excuse me. Come along.
Mo kì í sà. Ẹ sà. A máa dára báyìí o. Ibo lọ̀gá tó ti rí lé ìbáyìí o. Àbí bí ìnáwó epo ọlọ́mọ bí wọ́n ti rí iye. Ó gbé kílódé lórí kò sí kan lé olówó. Àwọn iṣẹ́ aláwọ̀ olówó máa ń ní ìṣòro. Ìṣòro tí wọ́n máa ń ní náà ní eléyìí mẹ́mbà gúrú màrájì, òkè rẹ́ẹ̀dì, àárín rẹ́ẹ̀dì, ìsàlẹ̀ náà rẹ́ẹ̀dì, ó tún ní tíráàkì nú. Ọlọ́run ṣàánú wa ni o. Ọjọ́ mọ̀ bọ̀ lẹ̀ ṣé ń jẹ́ ọ̀gá mọ̀ ní ọ́ yé.
Níbọ̀lẹ́jú Ẹlẹ́dùmarè ò sí láíláí o, kò sí o, láíláí o, kò sí o.
Àti díẹ̀ tó rùn bá ti lọ lẹ̀.
Olùkọ́, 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 ẹ̀yin ọlọ́run pé tíṣàgẹ́rẹ́, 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 ìbẹ̀rẹ̀ mi ni ó tọ́ka ò pé ibi à ń yà ṣe ló máa pọ̀ o, ibi à ń là kó máa jìnnà o. Àkọsílẹ̀ àti dúró, ó ti dúró, ó ti dúró, ó ti dúró.
Ah! Olówó ló máa kún mi ṣá. Kí ló dé tí bàbá mi ò lówó? Ah!
Má fààyè dààmú mi ọ́, jẹ́ kígbà mi ẹ̀mí o.
Mm-hmm. Yes, ma.
Iṣẹ́ ò dáa kò sunwọ̀n, wọ́n máa yà lọ́dọ̀ yìí o. Bí iṣẹ́ bá
Ah, ó lágbára. No, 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 má ṣe yọnu.
Ẹ wà okay.
I'm okay.
All right, sir, take care.
All right, thank you. Ìyà tó jẹ mí ní go slow lẹ́nu no be small thing. Wọ́n ní.
Ọ̀rọ̀rú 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 ọkọ̀ tó ń kọ́ ọjà lẹ́mọ̀ ń tọrọ káyé mi kó sunwọ̀n kó sunwọ̀n bí omi àfọwúrọ̀ pa yíyẹ níyẹyẹlé. Lẹ́bù ní tẹ́jú. Mo ti rí àwòrán tó fi ránṣẹ́ sí mi. Ọmọ ẹ̀hún dáa. Ológo lára.
Ó lógo lára.
Mẹ́jọ lọ. Gbogbo nǹkan tó bá fẹ́ pátápátá ni kó o ṣe fún un.
Èmi náà fẹ́ sọ bẹ́ẹ̀.
Sáà má jẹ́ orí pé ó lọ. Ẹran rẹ̀ ti wọgbà. A sì gbọ́dọ̀ tìmátìmọ́lé ni. Bẹ́ẹ̀ ni, bó ti rí nù.
Ẹ̀ẹ́n, kí n tọ́jú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni mo ṣe máa ṣe.
Ìwọ ni kó wá mọgbọ́n tó fi dè mọ́lẹ̀. Bá ọ bá ti dè mọ́lẹ̀, ògo rẹ̀ dé, ọlà rẹ̀ dénú.
Mo gbọ́ bàbá, ẹ ṣé gan, ẹ pẹ́ fún wa, ẹ máa tún pè é. Ó dàbọ̀.
Níbọ̀lẹ́jú Ẹlẹ́dùmarè ò sí láíláí o, kò sí o, láíláí o, kò sí o.
Ọ̀rọ̀ rú, ọ̀rọ̀ rú.
Deji, ṣé wàá okay? Hmm? I feel really sad for you pẹ̀lú gbogbo nǹkan tó sọ fún mi. But that's by the way. Nǹkan tí mo máa ṣe ń sìn ni pé máa transfer owó kékeré kan sí ẹ. Wàá lọ fi change wardrobe ẹ. Buy some groceries and probably o lè fún àbúrò ẹ náà nínú owó náà. Ṣùgbọ́n
Ẹ ṣé gan ni.
it's okay. Bank wo ló ń lò?
GT yín ma.
GT. Kí ni account number?
27.
27.
67.
67.
75.
75.
12.
12.
82.
82. Adédìméjì Ọlátúnbọ̀sún.
Ọlátúnbọ̀sún.
Okay. Kò bá mi manage ẹyẹ yìí ṣùgbọ́n jẹ́ kí n mọ̀ tó bá ti wọnú fóònù ẹ̀. Ṣé o ti wọlé?
Ah, nínú ilé ìpọ̀. This is huge amount of money. ₦150,000. Ah,
No,
ẹ ṣé gan ni ma.
Deji.
Ẹ ṣé gan, I really appreciate it.
Ṣé o fẹ́ sunkún ni? Deji, calm down. Oh, ọmọ máa dáa. Deji, Deji, you just be a good boy and I'll take care of you.
I will. Thank you so much, ma.
Kí ló fẹ́ jẹ?
Ilé ìtẹ́ fún mi yẹn gan mi ò lè mú tán.
Deji, under the condition tí mo bẹ́ ẹbí màmá pẹ́ now. Ajaya, mo ń bọ̀, let me see if I can whip something up, eh?
Okay, ma.
Pẹ̀lẹ́ dear.
Thank you, ma. Thank you so much.
I'm coming.
Ah! ₦150,000. Kí n ṣiṣẹ́ fún 6 months, mi ò lè pawó yìí, kò ń ṣọ̀rọ̀ ìpè.
Deji, báwo ni? Ṣé wàá pa?
Mo okay, ma. Ẹ ṣe ọjọ́, ma.
Kò tọ́pẹ́.
Mo really appreciate ẹ ṣe gan, ma.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́, a kì í dúpẹ́ ara ẹni.
Yes, ma.
Kò sí wàhálà.
Yes, ma.
Eh, Deji, má sá fún mi.
Ma? Mi ò sá fún yín.
Ò sá, o sure? Mo fẹ́ jẹ́ kó wà free pẹ̀lú mi, wà comfortable, ṣùgbọ́n tó bá ṣe dáadáa sí mi, wọn náà wà gbádùn mi. Tó bá ti cooperate pẹ̀lú mi, tó ti ṣe nǹkan tí mo fẹ́, wà gbádùn mi.
Okay, ma.
Eh?
Yes, ma.
Deji, ṣé wàá okay?
Okay, ma.
Kí ló wàá fẹ́ jẹ báyìí? Hmm?
Anything tẹ́ bá ti nílé ni, ma.
Anything. Pẹ̀lẹ́.
Yes, ma.
Pẹ̀lẹ́. Ń bọ̀.
Okay, ma. Mo fẹ́ àgọ́ máa ti kó mi jẹ nìyẹn o.
Kò sóhun tẹ̀sù lè fún ni kó má gbẹ̀jẹ́.
I talk am. I be son of grace. Àánú ni mo rí gbà.
Kò sóhun táyé lè fún ni kẹ́dà máa jẹ̀bi.
Ta leléyìí tó ń dààmú èèyàn bíi gbádùn?
Tẹ̀sù bá fún ni nígbà àfìgbà wo lọ́wọ́ ẹni.
Nọ́mbà Déọlá leléyìí.
Tó bá fún ni
Hello, Déọlá.
Ẹ ní sùúrù.
nígbà àfìgbà wo lọ́wọ́ ẹni.
Ẹgbẹ́ ni láti mú fóònù tì ẹ, wọ́n pupa báyìí, wọ́n lómi lára díẹ̀.
Àní tó bá fún ni ní fìlà àfìgbà orí lọ́wọ́ ẹni.
Bẹ́ẹ̀ ni, wọ́n kò wá drop wọn sí site àti ń ṣiṣẹ́ ni. Ẹ wo pẹ̀lú tá a ṣe rí wọn, fún àpè nǹkan ti ṣe wọ́n o.
Ẹ́ kí ló ṣe?
Ọ̀rọ̀ ariwo kọ́ lélẹ̀ ní kíákíá ni o.
Ó ti ẹ ti dá báyìí. Kí ló wá sọ pé ó ṣẹlẹ̀ báyìí?
Wo ìgbà tí mo pín ẹni yẹn, wọ́n wá pé ẹni yẹn súnmọ́ wọn gan gidi ni o. Wọ́n pariwo gan lórí fóònù. In fact, in the next 2 minutes, wọ́n máa débi báyìí.
Hey! Chineke! Ha! Gịnị ka mere gị? Onye ụlọ fẹ́ kọsí gbẹ̀dọ̀ báyìí lè. People of nowadays, they are very very wicked though. Ụbọchị nshi elele na nwa adúgọ̀ pẹ̀sì bí wọ́n fẹ́ kọpalaịze ntụ ní ibà àbí.
Ọ̀gá o, láàárọ̀ kùtùkùtù.
Hey! People, they are wicked though.
Ṣe tiẹ̀ rí iṣẹ́ rí Ọlọ́run ló ní pé bá a ṣe dé ìgbà yín sìn ká ti kọ́kọ́ rí ẹ nígbà tí wọ́n múra kúrò nílé pé òun fẹ́ wá ṣiṣẹ́ níbi tó débi lákòókò ẹ̀wọ̀n kan tá bá báyìí wọ́n mú ọmọ wọ́n ṣe báṣubàṣu, wọ́n dẹ̀ dán pẹ̀sì bíbáyìí. Ọlọ́run ló ní ká ti pa àwọn ọlọ́pàá kan máa bọ̀ ń bí o.
Ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Nǹkan tó máa ṣẹlẹ̀ pọ̀ ṣé nǹkan táwọn ọmọ Yorùbá máa ń sọ. Wọ́n ní kójú máa rí bí gbogbo bodies ní medicine rẹ̀. Èmi ń jápa kúrò ń bẹ̀ akọ́ máa mú èmi o.
Ṣé máa fún ẹ̀ síra yìí?
Me, I can't wait here. You expect me to wait here, abi? You should come and carry me away, abi?
Wo òkú yẹn.
Èyí á wí pé ọgbọ́n lọgbọ́n ń gbọ́. Abẹ́rẹ́ kan kì í kàn òun aṣọ, bẹ́ẹ̀ náà ni kànkàn kan kì í kàn òun odò. Nǹkan tí èmi Tẹ́jú bá sọ fún Dèjì ni kó gbọ́. Nítorí pé kí ni? Nǹkan tí òkété bá bálẹ̀ sọ nílẹ̀ ń gbọ́.
Níbọ̀lẹ́jú Ẹlẹ́dùmarè ò sí láíláí o, kò sí o, láíláí o, kò sí o.
Mr. Deji,
Doctor.
àbúrò yín tí wà lọ́dọ̀ wa níbàyìí, pẹ̀lú àwọn nǹkan tí a ṣe, pẹ̀lú àwọn ìyàwó tá a ṣe fún un, a rí pé wọ́n fi tipátipá bá lò pọ̀ ni. Ní ètò dẹ̀ ti affect private part ẹ̀. Bó bí mo ṣe ń wò yẹn, wọ́n ti lo nǹkan lára ẹ̀, but ìyẹn ò ṣe é jù.
Private bar àbúrò mi.
Ṣé níbi tí denideni wà, ibẹ̀ ni túnitúni wà. Ṣé ti ẹ fọkàn yín balẹ̀? But a máa ní láti ṣe surgery fún tó dẹ̀ máa ná yín ní ₦1 million. Ẹ dẹ̀ ní láti tètè act fast.
Ah, ẹlẹ́dàá ìyá mi ò rí bàbá mi o. Bí mo ti fẹ́ rí ₦1 million, doctor. Bí mo ti fẹ́ rí ₦1 million.
Àfààyè dààmú mi ọ́, jẹ́ kí gbà mí ẹ̀mí o.
Ah, doctor, ẹ jọ̀ọ́, kí la tún dúró de?
Iṣẹ́ ò dáa kò sunwọ̀n.
Ẹ máa bá ṣe lọ, ẹ jọ̀ọ́, dúró Ọlọ́run.
Before anything, Ẹ máa ní láti deposit ₦300,000 ká lè máa fi báṣẹ́ lọ. Ẹ dẹ́ máa wá ìtókù.
Ṣọ́n tí yóò fẹ́ ṣe.
Tó bí mo ti fẹ́ rí ₦300,000. Mo ti fẹ́ rí ₦300,000. Adéọlá kò jẹun throughout the data. Ní mo ṣe lọ.
Ẹ wo, ẹ wo, ẹ wo. Ẹ tètè wá nǹkan ṣe sí i ká lè bẹ̀rẹ̀. Condition ọmọ yìí critical gan o, mo ń sọ tèmi o.
Ok, doctor, ẹ jọ̀ọ́, ṣé mo lè rábúrò mi?
No problem, ó wà nínú ward wa.
Adéọlá, báwo ló ṣe ṣe? Àwọn náà ṣe báyìí.
Ẹ̀gbọ́n mi.
Adéọlá, kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣe? Báwo ló ṣe ṣe, Adéọlá?
Ṣé rí gbogbo ìgbìyànjú yín lórí mi? Gbogbo ẹ̀ pátápátá ni mò ń rí. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú, bẹ́ẹ̀ ṣe ń sáré tó látijọ́ yìí láti lè jẹ́ ká lówó lọ́wọ́. Asán ni gbogbo ẹ̀ já sí. Èmi náà wá decide pé kí n wá wọ̀rọ̀ kan kí n fi ṣàdá. Mo wá lọ bá ọ̀rẹ́ mi pé kó assist mi, pé kó bá mi wáṣẹ́. Pé mo fẹ́ máa fi support yín. Ibi iṣẹ́ náà ló mú mi lọ. Ọ̀tọ̀ ni nǹkan tí mo bá pàdé lọ.
Ọ̀rẹ́ mi tí mo sọ fún yín yẹn rèé.
Oh.
Ọmọ dáadáa ni. Adéọlá lórúkọ ẹ̀.
Ah, Adéọlá. Máa wo pointed nose. Adéọlá. Orúkọ tó rẹwà.
Àlàyé, àlàyé.
Ṣóòṣì.
Ṣé gbogbo yẹn ò bẹ́ mi? Alpha, ṣé ló jẹ́ kó bó ṣe ń lọ?
Gbogbo ẹ̀ náà ni mo ti ṣàlàyé fún un. Òun náà wà ń bíbí báyìí pẹ̀lú yín. Ó dẹ̀ máa ṣe yín dáadáa.
Àgbáyé.
Wàá ṣeré. Dialogue tí mo fẹ́ gbọ́ gangan gan ló sọ yẹn. Má worry. Adéọlá àbí kìtẹ̀ lórúkọ ẹ̀ náà?
Adéọlá.
Adéọlá ò ṣe. Bàbá sọ pé you take good care of her. Àbí kí ló fi pàdé?
Ó necessary.
Yeah.
Ṣọlá. Ah, mi ò understand gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí. Ibi tí o sọ pé wọ́n ti fẹ́ fún mi níṣẹ́ ló sọ pé à ń lọ. Àti ẹ̀kan tá a ti dé bí báyìí ni mo ti ń wò. Àkọ́kọ́ wà ní sitting room, ìgbà tó yá, a tún bọ́ sí bedroom níbí. Wọ́n ní wọ́n máa ṣe mí dáadáa. Ìgbà wo gan-an ni a fẹ́ lọ ibi tí mo ti fẹ́ gbaṣẹ́?
Ibi ibi náà ni o ti máa ríṣẹ́. Àwọn MD company tí mo sọ fún ẹ rèé, àwọn náà dẹ̀ lọ máa fún ẹ níṣẹ́. So ìwọ kò fi ọkàn ẹ balẹ̀.
Ibi ni mo ti fẹ́ gbaṣẹ́. MD company.
Àwọn náà ni.
Ṣé àtàwọn náà?
O àjọ intọ́lé old company àbí?
Akéré àbí?
Ẹ má bínú. Ẹ má bínú.
Ó tún tẹ̀lé mi ni.
Ṣé bá ti ń lọ ni?
Ṣé bíbí mo ti náà máa fún ẹ níṣẹ́, wàá sì dúró, wọ́n sì máa sọ̀rọ̀ salary, wọ́n sì máa sọ̀rọ̀ ìgbà tó máa bẹ̀rẹ̀.
Fún mi ní
Ó dẹ̀ tún tẹ̀lé, má tún tẹ̀lé mi, ìwọ dúró síbi bíbá.
Ọmọ nǹkan mi tiẹ̀ ṣiṣẹ́ mọ́ jà máa lọ.
A ní kò ní sùúrù síbi bíbá.
Àní mi ṣiṣẹ́ mọ́ sẹ́, ṣe bẹ́ẹ̀ mi ni mo sọ pé mo wáṣẹ́ tẹ́lẹ̀. Ọkọ ẹ ní sùúrù, mi ṣiṣẹ́ mọ́ sẹ́, ẹ ní sùúrù, ó yá,
Wà wà.
bá a falẹ̀.
Wà báyìí náà ẹ ṣe dáadáa, ṣe dáadáa.
ó yá, ó yá, ṣe mí jẹ́jẹ́ ìjọ tó yọ lọ. Ẹ ṣe mí jẹ́jẹ́, ẹ ṣe mí jẹ́jẹ́.
Bàbá
Ó ti yẹ.
Ẹ wo, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ tó ṣẹlẹ̀, mi wáṣẹ́ mọ́, mi wáṣẹ́ mọ́.
bàbá ilé. Iṣẹ́ tó ń wá yẹn ló fẹ́ rí báyìí.
Àní mi ṣiṣẹ́ mọ́, ẹ Bùsọ́lá, ẹ ìrọ̀
Bó ti ó gbọ́dọ̀ fà.
ẹ jọ. Ẹ̀gbọ́n mi, ọkùnrin mẹ́ta lórí ìbùnú lẹ́kọ̀ọ́.
Adéọlá, why would you do that?
I was just trying to help.
Wo ṣo ti wá rí báyìí? Wàhálà ti wà o. Wàhálà ti wà, Adéọlá. Wàhálà ti wà. Mo ń bá ẹ sọ̀rọ̀ yìí. Dókítà jẹ́ kó yé mi pé a need ₦1 million fún surgery ẹ̀.
Now tell me, Jọlá, níbo mo fẹ́ wá ₦1 million lọ? Níbo ni mo fẹ́ wá ₦1 million lọ? Ẹ̀dẹ̀mọ́ Jọlá, o bàbá ti ṣe léyìn fún mi o. O bàbá ti ṣe léyìn fún mi, Jọlá o. Who did I do this?
Lanka! Oh.
Ẹ mọ.
Alákùnrin tó jókòó síbí báyìí, where is he?
Arákùnrin.
The guy that was sitting here, tó bá mi wá, òun dà?
Ẹnu géètì lèmi wà bó ní sí mọ ẹ̀tọ́
But Lanko, stop sounding stupid. Ṣó jáde kúrò nílé yìí àbí kò jáde?
ọkùnrin tí ẹjọ́ wá tọwọ́ sọ gúrú mọ̀lá jìnjọ́ ni tí wọ́n wọlé lẹ́ẹ̀kan mọ.
Hello? Oh my God. Lanko, Lanko, shut your mouth. Did he come out through the gate, yes or no? Simple question.
Ọ gbàbẹ̀ jáde, èmi wò pé ẹ ti jọ ṣe tán nulẹ̀.
Why didn't you stop him? Why tó ṣe dá dúró? As old as you are, ó ṣe máa ṣe bẹ́ẹ̀ tó ní làákàyè báyìí.
Ẹ ti bí àlejò.
Will you shut up? Lanko, if you don't find this guy for me, you're in big soup. Do you hear me?
Mo máa dá
There's gonna be big problems. Get out. Hello?
Hello, ma.
wọ́n á dára báyìí àbí kí wọ́n á tèmi báyìí nìsín.
Deji. Yes.
Ẹ ra, madam.
Yes. Ibo ló wà?
Ẹ wo, ẹ má bínú pé mi ò lè dúró rí yín lẹ́ẹ̀kan. Mo gba very urgent call kan ni mà. Bẹ́ẹ̀ ni mà. Èèyàn kan ló pè mí pé àbúrò mi wà ní hospital mà.
Hospital. Kí ló ṣẹlẹ̀?
In fact gan, mo ń bá yín sọ̀rọ̀ báyìí, hospital náà mo wà lọ́wọ́lọ́wọ́.
Oh, I'm so sorry.
Doctor náà jẹ́ kó yé mi pé mo máa need bí ₦1 million láti fi ṣe surgery fábúrò mi.
1 million. Deji, Deji, come to the house. 1 million. That's nothing. Oh, come, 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 come.
Kí lẹ wí? Kí wá gbà á? Ẹ ṣé gan ni mà, ẹ ṣé gan ni mà, ẹ ṣé gan ni mà. God bless you, God bless you, ẹ ṣé gan ni mà. Ah!
Yes. Ojú there. Lanka!
Wẹ́rẹ́ ló bá wa ṣe, ee, wẹ́rẹ́ ló bá wa ṣe, ohun tí a rò pé kò ṣeé ṣe, wẹ́rẹ́ ló bá wa ṣe. Wo Díọlá, ṣé kí n má parọ́ fún ẹ? O lè bí pé mo yẹ jáde nísìn, mo lọ receive call èèyàn kan ni. And guess what? Ẹni yẹn sọ pé òun máa fún mi ní ₦1 million for your surgery. I'm very happy to hear that. Wo, like seriously, I can't just wait to go. Kí ló bó yẹn kí doctor lè ṣe surgery tó máa ṣe fún ẹ. I'm telling you, Diola, I'm happy. Diola, Diola, ó ti sùn. Diola, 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 you're not talking. Diola, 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 nurse, nurse, Diola, Diola, talk to me, Diola, nurse, nurse, my sister is not talking.
Kí ló ṣẹlẹ̀?
I'm not sọ̀rọ̀, sọ̀rọ̀, mo sọ̀rọ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni.
Diola, kí n fi wọ́n sílẹ̀ bí ti báwo? Ìsìnkú wọ́n sílẹ̀ bí ti báwo? Kí n bọ́ta.
Ẹ jáde
My sister is not talking, ní kí n bọ́ta. Diola.
Ẹ bọ́ sí.
Ó lágbára o. Ah ah, ọmọ kékeré ara ẹ̀.
Kọ́ mu lọ just like that. Ha, ẹ pẹ̀lẹ́. A ní rírú ẹ̀ mọ́, a ní fírú ẹ̀ san fúnra wa. Sorry. Ah, ga o.
Ikú máa wọ̀ ọ́ sí o, ikú kò máa ná sí o. Ikú yóò dẹ̀ máa farúgbó lẹ̀, á dẹ̀ mọ́mọ́ kékeré lọ. Ikú yóò fẹ̀gbọ́n lẹ̀, yóò dẹ̀ má búrò lọ. Ẹ bọ́mọ yìí ṣe náìsì tó, ọmọ yìí máa gúùdù o, ọmọ yìí máa dá o. Ikú yìí máa kà mí lára lọ́pọ̀lọpọ̀ o. Ọmọ dáadáa, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ lọ náà rí yẹn.
Lọ lọ.
Èyí tó wà níbẹ̀ nǹkan yóò máa bàjẹ́ ti bàjẹ́ ná. Kọ́lọ́n dá wa yòókù, kó dá wa sí ìwà.
Àmín.
Kọ́lọ́n jẹ́ kó dún ó jìnnà síra. Èè ṣọjọ́ kọ́lọ́n jẹ́ kó dún ọdún rẹpẹtẹ kó jìnnà síra.
Àmín o, àmín o, àmín o, àmín o, àmín o.
A kò lè rírú ẹ̀ mọ́ o, a kò lè rírú ẹ̀ mọ́ o. Ọ̀rẹ́ mi, ńṣe o máa tẹ̀ mọ́ra o, o máa tẹ̀ mọ́ra wa.
Ah, ọkùnrin ni yín o.
Ìwọ náà ti dọkùnrin rẹ yẹn, o máa tẹ̀ mọ́ra wa, o máa tẹ̀ mọ́ra. Ṣé o ti gbọ́? Má dẹ̀rù, n kò fẹ́ kó o sunkún, má sunkún, ṣé o gbọ́?
Ah, ojú méjì ojú.
Má sunkún, kó o pẹ̀lẹ́. Ọ̀rẹ́ mi, kí nípa iyì aṣọ yẹn kò tí ì yẹ, owó ilé yóò jẹ mí.
Ah,
Èrò owó
bàbá.
Bàbá. Ọ̀dájú ni yín o, ìkà lẹ máa jẹ́ bí mo ṣe ń wò yín yìí o, ìkà ni yín. Tẹ́sí mọ̀ yín pé nǹkan aburú ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ sọ́mọkùnrin yìí. Ah, dájúdájú ìkà ni yín, ẹ ní kàánú. Ẹ mọ̀ yín pé ibi tọ́mọbìnrin yìí lọ, ẹ̀yin náà ń lọ bẹ̀ o.
ìwọ náà lọ bẹ̀, ìwọ náà lọ, orí ẹ̀ bàjẹ́ náà.
Ẹ ń lọ bẹ̀, àníkà ni yín.
Kí kan ẹ pàápàá, kí kan ẹ gbàrọ̀ mi dẹlẹ́rù àti ní ìfẹ́ dọ̀kọ ẹ̀ kí kan ìjọmọ̀. Ìwọ ọmọ bí tá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ìwọ ọmọ bí tá parí ẹ̀ sí. Ó ní owó lẹ́yìn bàbá wọn jẹ lọ́wọ́ mi, bàbá wọn fi kú. Ilé iná ẹ̀rẹ́ bàbá wọn kú, bàbá wọn kú sí. Owó oṣù 6 ní bàbá wọn jẹ mi kó tó ní kó lọ. Eléyìí náà tún kú sọ, ṣé ọdún bá kéré náà kú kó tún gbówó lé mi lọ wà lókìdè.
Ṣé nírú àsìkò bí èyí wá ló yẹ kí wá sí wó?
Ìsí ìkan ẹ, ìsí ìkan ẹ, ìgbà yóò bá wù mí lè gbowó mi, ìsí ìkan ẹ níbẹ̀, ìkí ìgbà aṣẹ́wó olóṣì, ìgbà yìí mo ti jókòó sí ibẹ̀ ló ti ṣèdú sí mi, ṣèdú sí mi, aṣẹ́wó olóṣó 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 olóṣó, orí rẹ̀ bàjẹ́.
Ìkà ni yín, ìkà ni yín. Ó dàbí kí n wá bò yín mọ́lẹ̀ ń bẹ̀ yẹn. Ìkà ni yín, bàbá láńlọ́ọ̀dù ìkà, ọ̀dájú abiyamọ.
Wo ọ̀rẹ́ mi, kí gbogbo àwọn ilé yìí bá ti kú òlìbí, iye ẹsẹ̀ bá ti pa díẹ̀ dọ̀ títí alẹ́, màá fẹ́ kó kàn mí lára kó o mú tibí wá, kí o kò bá mú wá tó bá dàárọ̀ la, èmi ro máa kọ́kọ́ jírí o, èmi ro máa kọ́kọ́ jírí o.
Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ah, ah, ah.
Orí ẹ̀ náà rí yẹn.
Bàbá ṣe wá pààrọ̀ wà ní àbẹ̀ wá sanwó.
Ẹ̀rọ ṣọ́yìn níbi tó gbéyàwó, ẹ fọ́mọ̀ ní fìdá, ẹ jẹ́ kọ́mọ òye ké.
Kí ló dé tó ya létí lápá? Mo ní ilé Olúwa lògo ẹ̀ wà. Mo ní kó lọ jókòó ti iṣẹ́ Olúwa, torí wípé Olúwa nílò ẹ̀. Ẹni Ọlọ́run yàn lọ́lọ́run ṣe lógo. Lọ jókòó ti iṣẹ́ Olúwa o, jíṣẹ́ f'Olúwa, torí wípé etí kunkun tó ń ṣe látijọ́ ẹ̀, òun ló fẹ́ rí dààmú tó ń rí dààbò tó ń rí yẹn. Ilé Olúwa lògo àti ọlà rẹ̀ wà láti jẹ́yàn. Lọ jíṣẹ́ f'Olúwa kó má bàa pẹ́ jù fún ẹ.
Ìpè ń ná agogo lù ó ń ṣèkìlọ̀, ó ń ṣèkìlọ̀ lójú oorun láyé lọ́run ló
Bí bẹ́ẹ̀ kọ́, kékeré ni gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ sí ẹ o. Kékeré ni o, eléyìí tó máa ṣẹlẹ̀ sí ẹ alárinrin á jù báyìí lọ o.
Iṣẹ́ f'Olúwa.
fi ń ṣèkìlọ̀ ọmọ wa ń rán o.
Kí ni bàbá yìí bá mi sọ báyìí? Daddy, bí mo ṣe máa ń là láyẹn ní gbogbo ìgbà nìyẹn. Èyí tó tiẹ̀ wá jọ mí lójú tó ṣẹlẹ̀ sí mi láìpẹ́ yìí, òun nígbà tí ó yọ sí mi lójú oorun, tó nà mí, ó lù mí gan lójú oorun. Ah, daddy, ìgbà tí máa tají sójú ayé, gbogbo ojú mi ló wú. Ó máa ń tẹnu mọ́ kinní kan lójú oorun, daddy. A máa sọ fún mi pé kí n padà sí ilé Olúwa, kí n padà sí ilé Olúwa, pé ibẹ̀ ni ògo mi wà. Gbogbo kinní yẹn kò yé mi. Nǹkan tó prompt mi nìyẹn tèmi fi lọ pe ọlọ́pàá sá o.
Dèjì, Dèjì,
Daddy,
ẹ jọ̀ọ́, ṣé ẹ ní òkè mi lẹ́yìn Ọlọ́run ni? Àbí Ọlọ́run mi tẹ́ ń sìn ni?
rárá.
Ẹ nínú ìjọ yìí ni bàbá àti ìyá yín náà fa ìwọ àti àbúrò ẹ̀ lé wa lọ́wọ́ kó tó di pé bàbá yín ṣaláìsí. Bàbá yín wá ṣaláìsí tán, ìwọ àtàbúrò yín Ẹ bá sá lọ. Brother Dèjì, Dèjì, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi, ṣé ara lásán máa ń ja ìjà ẹ̀mí ni? Àbí ṣé ẹ ti rí ibi tí òkùnkùn ti ń lé òkùnkùn jáde rí ni? Kò lè ṣẹlẹ̀. Ìmọ́lẹ̀ ló máa ń lé òkùnkùn jáde. Ẹ wá lálàá tán, ẹni tí ń dún kòkò mọ́ yín lójú oorun, ẹ wá lọ fọlọ́pàá gbé lójú ayé. Ẹ jọ̀ọ́, ṣó bára wọn mu? Dèjì, kò bára wọn mu. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ń lé yín nílé Ọlọ́run gangan, ẹ sọ fún mi. Ẹ anyway, ju gbogbo ẹ lọ, alágbára ni Ọlọ́run, kò sóhun tọ́lọ́run ò lè ṣe. Jẹ́ kí a gbàdúrà kí Ọlọ́run kó lè tọ́ wa sọ́nà. Ẹ kúnlẹ̀, jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run orímọládé tú ọ la ṣe.
Kábíyèsí.
Ọlọ́run arúgbó ìgbàanì.
Ṣé Jésù.
Ó sọ nínú ìwé Genesis wípé ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run àti ayé. Ayé wà ní jújù, ó sì ṣófo. Òkùnkùn sì gba ayé kan. Ẹ̀mí Ọlọ́run sì rá bàbà lórí omi. Ọlọ́run sì pa àṣẹ wípé kí ìmọ́lẹ̀ kí ó wà. Ìmọ́lẹ̀ sì wà. Ah! Gbogbo ọfà òkùnkùn tí a ta sínú ayé ìránṣẹ́kùnrin yìí, Olúwa tàn ìmọ́lẹ̀ sí.
Àmín.
Ẹ́! Ta lẹni tí farapamọ́ jẹ́ arákùnrin yìí níyà? Ta ni ẹni tí ń gbénú òkùnkùn tá a fà sí ìmọ́lẹ̀ arákùnrin yìí? Ní orúkọ Jésù, Olúwa tàn ìmọ́lẹ̀.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Ẹ jókòó.
Ẹ ṣé, Daddy.
Dèjì, ẹ ní iṣẹ́ tó pọ̀ láti ṣe.
Sir.
Kí ni mo wí?
Ẹni mo níṣẹ́ púpọ̀ láti ṣe.
Ẹ ní iṣẹ́ takuntakun láti ṣe. Ẹ ní láti lọ nínú ààwẹ̀ biribiri ọjọ́ kan. Ẹ wá lo Genesis chapter 1 verse 1 to 10. Ẹ fi gba àdúrà. Gbogbo ohun tó ṣókùnkùn, mo mọ̀ dájú pé Ọlọ́run á tan ìmọ́lẹ̀ sí. Lẹ́yìn tí ẹ bá sùn, tí ẹ bá jí tán, gbogbo ohun tí ẹ bá rí, kẹ́ wá padà kẹ́ wá sọ fún mi.
Okay, sir.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, iṣẹ́ Olúwa tí wọ́n ń tẹ̀ mọ́ yín létí, ẹ ní láti padà wá ṣe o. Iṣẹ́ Olúwa ò ṣe é sá fún o.
Gbọ́kìlọ̀.
Dèjì, àlàáfíà.
Ṣiṣẹ́ f'Olúwa, ṣiṣẹ́ f'Olúwa, gbọ́kìlọ̀.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ní orúkọ ẹ̀jẹ̀
Ṣiṣẹ́ f'Olúwa, ṣiṣẹ́ f'Ọlọ́run, ẹni ṣiṣẹ́
Jésù, Olúwa o, Olúwa o, gbógun ti àwọn tó ń gbógun tì mí, fi jà fún àwọn tó ń bá mi jà. Àṣà ti kọ̀wé rẹ̀ wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n á sì fi ìbẹ̀rù bojo sá jáde kúrò nínú kọ̀lọ̀fín wọn.
mo bá
Tó bá ti rí bẹ́ẹ̀, ní orúkọ Jésù, pẹ̀lú gbogbo agbára tẹ́yìn náà fi ń jẹ́ Ọlọ́run, pẹ̀lú gbogbo agbára tẹ́yìn náà fi ń jẹ́ Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó ní mi lára, tó ń yọ ayé mi lẹ́nu, ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù, Olúwa ẹ fi mí lọ́kàn balẹ̀. Ah. Jésù fi mí lọ́kàn balẹ̀. Ah. Ọlọ́run fi mí lọ́kàn balẹ̀ ní agbára ẹ̀jẹ̀ Jésù. Gbogbo ìpìlẹ̀ ogun tó ń jà mí, ó yá ẹ máa wó. Olórí ogun tó ń jà mí, ó yá ẹ máa wó. Ní orúkọ Jésù, ó yá ẹ máa wó, ó yá ẹ máa mì ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọ̀rọ̀ Olúwa ní inú mi, ọ̀rọ̀ Olúwa ní ọkàn mi, ó parapọ̀, ó di ohùn Olúwa. Tó bá rí bẹ́ẹ̀, mo dúró lórí Kristi àpáta, mo fẹ̀yìntì àgbélébùú Jésù Kristi, mo rí ẹnu mi bọ́nú bú ẹ̀jẹ̀ Jésù Kristi, mo sọ̀rọ̀ àṣẹ ọ̀run gorí ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo ogun tó ń jà mí láti wákàtí ọ̀wọ̀ yìí, ó yá ẹ máa ṣègbé ní agbára ẹ̀jẹ̀ Jésù, ó yá ẹ máa ṣègbé ní orúkọ Jésù, ó yá ẹ máa ṣègbé ní agbára ẹ̀jẹ̀ Jésù, ó yá ẹ máa ṣègbé. Olúwa o, Olúwa o, ṣàánú fún mi. Mi látọ̀run Ọlọ́run, bójú wò mí látọ̀run Ọlọ́run, má jẹ́ n jìyà gbé. Jésù ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi, Olúwa ẹ ṣàánú mi, ó yá bá mi ṣẹ́gun yẹn, Jésù bá mi ṣẹ́gun yẹn, Olúwa bá mi ṣẹ́gun yẹn, Jésù bá mi ṣẹ́gun yẹn, láṣẹ wọlé bá mi ṣẹ́, láṣẹ yege bá mi ṣẹ́, ní orúkọ Jésù, ogun ọ̀tá ò gbọdọ̀ borí mi o. Yẹ.
Mo sọ fún ẹ, kí ló dé tó ń kọ tí ikún? Kí ló dé tó ń ṣe orí kunkun sọ̀rọ̀ Ọlọ́run? Mo ní kó o padà sílé Olúwa, torí ibẹ̀ ni ògo rẹ ti lè búyọ fáráyé, torí ibẹ̀ ni o ti lè rí ìdùnnú àti ìyọ́nú tó ò ní ṣe làálàá mọ́. Padà! Mo ní kó o padà. Ẹ́.
Ó dáa, tí bá tiẹ̀ máa padà, ta ni ẹ́? Mo fẹ́ mọ̀ ẹ́. Ta ni wọ́n tó máa ń dẹ́rù bà mí? Farahàn mi, mo fẹ́ rí ẹ. Mo dúró lórí Kristi àpáta. Farahàn mi ní orúkọ Jésù. Yé! Dádì mi, ẹ̀yin ni. Ẹ̀yin lẹ ń dẹ́rù bà mí látijọ́ yìí. Ẹ̀yin lẹ tí ń yọ sí mi lójú oorun. Dádì mi, ẹ̀yin lẹ ń sọ fún mi pé kí n padà sílé Olúwa, pé bẹ́ẹ̀ lógo mi ti wúlò. Ẹ ní kí n lọ ṣiṣẹ́ f'Olúwa. Níṣẹ́ Olúwa tẹ́ ẹ jẹ́jẹ́jẹ́ tújú ọjọ́ ayé yín, tá ò rí kókó tí kò gbè yín, òun lẹ tún ní kémi ọmọ náà tún tẹrí sí. Ṣé ti gbàgbé pé kò yẹ kí bàbá jìyà kémi ọmọ tún gbé? Kò lè ṣeé ṣe.
Ó ṣeé ṣe. A ló ní láti padà lọ sí ilé Ọlọ́run kó lọ jẹ gbogbo iṣẹ́ yẹn, torí bẹ́ẹ̀ ló ti wúlò fún gbogbo aráyé. O ní láti padà o. O ní láti padà. Ó ṣeé ṣe.
Yé! Dádì mi, dádì ló ti ń yọ sí mi láti jọ́ yìí. Dádì mi ló ti ń yọ sí mi láti jọ́ yìí. Kí n padà sílé Olúwa, ibẹ̀ lógo mi ti máa wúlò. Kò lè ṣeé ṣe. No, kò possible. Kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe.
Jíṣẹ́ f'Olúwa, ṣiṣẹ́ f'Ọlọ́run, ẹni ṣiṣẹ́ lónìí ọ̀run.
No, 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 no. I can't. I can't. Mi ò lè lọ ilé Olúwa kankan.
Mo bá ṣiṣẹ́
Ó ti fi hàn gbangba gbangba wípé Ọlọ́run fẹ́ kí ẹ padà sọ́dọ̀ òun ni. Dèjì, ṣé ẹ mọ̀ wípé kí bàbá tó bí yín lọ́mọ tó ṣaláìsí gan, wọ́n tẹnumọ́ títì, ẹ jọ̀ọ́ kí ló ń lé yín nínú Olúwa gọ̀gọ̀gọ̀gọ̀ náà? Ó ní orúkọ Olúwa, ilé ìṣọ́ agbára ni, olódodo sáwọbẹ̀ orí iyè. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ ta di ẹrù wọlé lórí, èmi yóò fi ìsinmi fún ọkàn yín. Ẹ jọ̀ọ́ kí ló tún lé yín lé Olúwa? Ẹ dáhùn.
Daddy, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Ṣé Olúwa tó yẹ pé bàbá mi ṣe títí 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 tó fi kú, òun lẹ tún ní kémi ọmọ náà tó ra wọlé. Iṣẹ́ Olúwa tí bàbá mi ṣe tó yẹ pé kò là nídìí ẹ̀, tó yẹ pé ó tàràkà ni, òun lẹ tún ní kí n ra wọlé. Ah, mo sorry pastor, kò ní ṣeé ṣe. A níṣẹ́ gidi nígboro tí mo lè ṣe yàtọ̀ sí iṣẹ́ Olúwa, daddy.
Dèjì.
Daddy.
Dèjì.
Ó dá yín lọ.
Ó ní ìgbàgbọ́ bàbá kò lè gba ọmọ là. Kádàrá ọ̀tọ̀ọ̀tọ̀ lóníkálukú gbé wálé ayé. Kò wá ní ṣe pé bàbá mi ṣiṣẹ́ kankan tó kú o, wọn ò lówó ní iṣẹ́ náà o, ẹ̀mí lè ṣe o, torí ó kò ní ṣe. Ok, nínú àwọn iṣẹ́ tẹ wá sọ pé ó pọ̀ ń ta yìí, ẹ jọ̀ọ́ mélòó lẹ ti ṣe ń bẹ̀ tẹ́ ti di Dangote? Mélòó lẹ ti ṣe ń bẹ̀ tẹ́ ti dọ̀tẹ́dọ́lá?
Daddy, mo lè má ti rí iṣẹ́ láti dọ̀tẹ́ tó láǹsìn, ṣùgbọ́n ó dá mi lójú gbangba gbangba pé mo máa rí láìpẹ́ láì jìnnà dẹ̀ ni.
Àwọn aṣọ yìí ti ẹ̀ ro mí lójú láti fọ̀. Kí n tiẹ̀ lọ rí owó báyìí lásán. Ah, má ṣe o, má ṣe o. Yé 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 yé. Mo rántí, mo rántí, mo rántí, mo rántí, mo rántí. Ah! Ó ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Káàdì bàbá yìí rèé. Hello sir.
Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi nǹkan tó ń sọ gangan, because mi ì mọ reason tó ṣe máa dáná tọ́gà ò ní jẹ́. Kí ni reason tọ́gà ò ṣe ní jẹun ẹ̀?
Irọ́ o.
Tó bá kí ni?
Wọ́n ní kí n máa lọ lùwà o. Mi ì sọ pé wọ́n ní kí n máa lọ sílùú wa o. Nǹkan tí mo sọ ni kò jẹ́ kó yẹ kó lè tiẹ̀ sílẹ̀ kó máa gbọ́ mi dáadáa. Mo sọ wípé tí n bá dáná fọ́gà ẹ́ wípé wọn kì í jẹ yìí tí n bá sè èmi àti ẹ̀ la jọ ń jẹ. Ṣó ti yé nísìn? Àmọ́ nígbà tí wọ́n máa padà wọlé pé kí n gbóúnjẹ wá fún ẹ, tí wọ́n máa padà wọlé, máa kọ́ bọ̀gà wọn ti ń jẹun ni. Mi mọ bó ṣe ṣe, mi mẹ́tọ́ ń gbóúnjẹ fún
Àwọn gbé wá láti ta ni. Wọ́n máa rà wá láti ta ni.
wọn. Ìwọ ló ṣe fún ọ.
No, wọ́n rà wá ní àti ìta.
Ẹ
Eatery náà ti máa ń rà.
wọn náà fẹ́ gba
Eatery náà ti máa ń rà. Kí ló tẹ̀ máa ń ṣẹ́gun? Òun ní mi lára o. Ọ̀yẹ̀wò kí wọ́n máa bèrè ọ̀rọ̀ lọ́yẹ̀ kó sọ́ọ̀dì nǹkan mọ́ mi mọ́ yàn lọ́yẹ̀. Ó máa ń dùn mí o. Ah, wọ́n máa ní ẹ̀ka àsán wàá ní 2 naira. Ṣó jọra wọn ni?
ẹ ń kọ́kọ́ náà làjọ sọ bí kò tẹ́mi sọ ni wọ́n náà sọ.
Eatery náà ti rà wá. Oúnjẹ ò kì í dùn. Wọ́n manage ẹ̀ ní àwa tá à ń jẹ gan-an manage oúnjẹ ni kò ń dùn. Reason nìyẹn tó ń ṣe ń jẹun ẹ̀.
Èmi gbogbo nǹkan mi níwọ̀n níwọ̀n ni èmi ò fi ọjà nǹkan.
Ẹ ó ń fi yọ̀já. Ó ń fi yọ̀já kí ló ń fi yọ̀já? Oúnjẹ tá a máa jẹ ńgbà míì tí wọ́n máa wò pé ṣé oúnjẹ rèé báyìí wọ̀ lọ́hùn.
Àwọn náà sọ fẹ́ pé kò dùn.
Àwọn náà sọ, àwọn náà sọ, èmi gan tún sọ fúnra mi.
Àwọn aláwọ̀ máa gbẹ́ lómi.
Ẹ wọ́n á gbà kò má ní mi lára. Yes, ta nìyẹn? Ah, ó láyà o. No, tí n bá káàsán kan, ó láyà gan ni o. Bó ṣe wà yẹn, wàá wá bọ́ọ̀tà padà wá ti géètì yẹn, wàá wá kan géètì yẹn, màá béèrè pé who is that? Wàá ní it's me. Màá ní yes, come in. Wàá ṣe wàá ṣí géètì yẹn, wàá wá wọlé. Do that fast. Yes, ta nìyẹn?
Èmi ni sir.
Ìwọ wo?
Èmi tí mo fẹ́ rí chief ni.
Come in.
Ẹ ra sir.
Ẹ ǹlẹ́.
Ẹ sir. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí honourable ni sir.
Very honourable.
Bẹ́ẹ̀ ni sir.
Láti bo?
Mo ní appointment pẹ̀lú wọn ni actually.
So o lè pass in school o. Láti bo onímọ̀ ní appointment? Ṣé mo ṣe ń béèrè ló ṣe ń dá mi lóhùn yẹn? Ṣé o gbéraga o? Mo lè má jẹ́ kó rí wọn. Bó dẹ̀ ṣe wàá náà sí láti bo, láti bo?
Excuse me, mo ní appointment pẹ̀lú ẹni yìí ni. He told me to come. I don't understand.
Èmi ni he told me to come. Iṣẹ́ ló tún fi ń sọ ìbò sí mi. Èmi ni he told me to come. Àbí? Àbí? Continue. Èmi àti ẹ wàá rìnà wò ń bíbá ilé ni. He told you to come. Àbí? He told me to come.
Ẹ jọ̀ọ́, ṣé lè jẹ́ kí n rí honourable?
Tí màá jẹ́ kó rí wọn gan.
Ẹ má bínú.
Bẹ́ẹ̀ máa fẹ́ nìyẹn láti bo. I want to see honourable, I want to see honourable. Olùwà àdúgbò ni mò ń gbé o. Tó bá dẹ̀ bèrè question lọ́wọ́ ẹ̀ sìn kò ní mọ̀. Tó bá bèrè question lọ́wọ́ ẹ̀ mọ̀.
Of course, tí n bá mọ̀ máa dá yín lóhùn.
Ìgbéraga òṣì náà ni. Of course, èmi of course. Okay o, ta ni minister for agriculture ní Nàìjíríà?
Well, actually mi ò mọ̀.
O ò lè mọ̀, ọpọlọ ẹ kù. Irú iná náà máa fi ẹ homework náà gbé fọmọ pé ẹ gbé fáwọn parents ilé kan bá yín ṣe simple question lábìrì lọ́rẹ̀ wàá gbá délé wàá máa sọ fọmọ ẹ pé mi ò mọ̀ kó gbé lọ fún teacher one school. Àwa kanda ha brain ọmọ ọlọ́mọ idiot. Kí ló fẹ́ rí wọn fún appointment pẹ̀lú wọn?
Mo ní appointment pẹ̀lú wọn ni.
All right, wọlé.
All right, ẹ ṣé gan.
Ẹ kò tọ́ pé sún kìíní ẹ̀ sí, sún kìíní ẹ̀ sí fún mi. Irú ẹ̀mí tún lè fẹ́ ṣe, ó tún lè fẹ́ ṣorí kunkun wọlé, màá rẹ̀ fọ́ ẹlòmíì lórí mi. Ó lè ti. Ìgbéraga bà tiẹ̀ jẹ́ o. Kò sún kìíní sílẹ̀ lè ń ṣe báyìí, kí ló ń ṣe?
Ẹ má bínú.
All right, let's go man. Bá ti gàgà òṣì yẹn, òṣì náà máa ṣe káwọn obìnrin lè máa fọ́ fún owó ó ga ó nà owó idiot. Confirm. Ah, èmi ni ẹ sà, ọkùnrin mẹ́ta àtàbọ̀ lẹ́ ké sí yẹn. That's me, sir. Yes sir, yes sir. Ẹ èèyàn kan ló lóun fẹ́ rí i pé òun ní appointment pẹ̀lú yín, sir. Ah, all right sir, kò sí problem, kò sí problem sir. Okay sir, all right. Yeah, ọ̀gá láìkẹ́ gan o. Mo sọ pé èèyàn kan bí ọ̀rọ̀ ẹ̀rín náà fi pàdé mi látọ̀, wọ́n tún wá fún mi ní àwọn worship and praise kan, but kò lè yé o.
Okay.
Sórí tó bá ti wọlé sìn, ṣírí lẹ̀kùn yẹn, wàá wọlé straight, wàá rọ̀gà tán jókòó báyìí.
Okay. Okay. All right. Okay.
All right. Ah, kò tọ́ pé kí ni màá fúnra wa fún.
Ẹ gàjì, ẹ ṣé kókò èmi tí ọ̀gá sọ fẹ́ gbà lélẹ̀?
Kúùkù kan, kúùkù tán fẹ́ gbà kọ́ ni hot plate tán fẹ́ gbà ni. Ó wá ó béèrè honourable, ó lóun fẹ́ rí honourable. Mo á sọ pé kó wọnú ilé, pé honourable wà nulẹ̀.
Ìwọ ló bá wọn mú wa? Ah, ah, kí ló dé tó fẹ́ gbàjẹ́ lẹ́nu mi? Ṣé wọ́n ló mú wa?
Wọ́n gbé fi mílẹ̀ jáde. Ó wá honourable wá, honourable ó wá wọn wá, ó fẹ́ rí honourable, òun àti honourable jọ ní ọ̀rọ̀ tán jọ fẹ́ jọ sọ.
Ẹ
Ẹ ó wá rí honourable yẹn. Ẹ.
nǹkan tí mo sọ fún ẹ yẹn.
Ẹ rà sir.
Dèjì pẹ̀lẹ́, báwo ni?
Fine sir.
Ó ga ọ́. Lóye tó pè mí lájọ́ tí mo ti sọ pé kò pè mí. I expect call ẹ for a while.
Ah, yes sir, ó wà o, mi ní parọ́ fún yín. A lot ti ṣẹlẹ̀ gan tó yẹ pé ó kọjá àfẹnusọ. Honestly speaking. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi lágbára seriously.
It's okay, it's okay. I understand, but mo fi dá ẹ lójú pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, òpin ti dé balẹ̀ ni. You are a brilliant young man. And kò yẹ kí irú ẹ máa rìn kí ìyà máa jẹ. Ṣé ni wọ́n máa ń pe kinní kan ní olùrànlọ́wọ́ tọ́lọ́run rán síyàn? Olùrànlọ́wọ́ tọ́lọ́run rán sí wọ̀ òun lójókòó yìí. What did no, it's alright. It's alright. Okay. It's good. Ẹ attend sí ẹ ṣe lálejò. Excuse me. Yeah. Tílà tó mu ní ọmọ tó ṣe kinní yìí tó òjò bá ti ṣẹ̀ṣẹ̀ dá báyìí bóyá máa ń dọwọ́ rú nìyẹn jẹ.
Thank God. Oh my God. Finally. Ah, God, mo ti mọ̀ náà. Mo mọ̀ náà. I'm a son of grace. Ah. Ní kó máa padà rà. Ah! Àwọn ọmọ náà rẹwà báyìí. Ah! Ṣé mi mo ládùúró ilé ẹgbàá mi? Honorable má bà mí jẹ́ o. Kí ni pọ̀? Ah, ọmọ ayé dùn jẹ́ ju ya lọ o. Sounds fresh. Ah, ayé olówó má dùn o. Ah ah, òbí kí ni ìṣe tutù? Gbogbo ẹ̀gbọ́n tí ẹ ṣe jẹ kò bẹ́ẹ̀ méjì jẹ ìrọ̀ gbogbo ẹ̀ ló ń ṣe mú.
Ẹ pẹ̀lẹ́ sà. Ṣé rí ọmọkùnrin tí mò ń sọ fún yín ni?
Pẹ̀lẹ́.
Such a gentleman. Wọ́n ní mo wá bá yín pé ká ṣe lẹ́ṣọ̀ọ́ àti ẹ̀ka yìí tiẹ̀ náà ṣe kó bọ́nú yà. Wọ́n mo ṣe ní kí n mú wá bá yín sà.
Èmi náà ti rí i pé ọmọ tára rẹ̀ balẹ̀ ní tó sì lógo dáadáa, ó dà ń tiri lójú rẹ̀. Dèjì àbí kí ló ti porúkọ rẹ̀?
Dèjì ni, Dèjì ni.
Dákun, yẹra fún wa díẹ̀.
Nípa ọ̀rọ̀ rẹ náà ni àti ìlọsíwájú ara rẹ kó ba lè ṣe rẹ́kúrẹ́kú ní kó.
Nǹkan tó ń sọ ní pé excuse wa.
Oh, okay sir. Okay sir.
Dáadáa ni o, ọ̀rọ̀ tó bá ọ̀rọ̀ rẹ mu ni tó gbọ́.
Gbà lọ kí mọ́tò kò tó dèmi mọ́tò.
Okay sir.
Nípa ọ̀rọ̀ láìfẹ́ náà ni o. Fẹ́ plan báyẹ̀ ṣe máa rójú ni o.
Sórí ọmọ tèmi ń wò ojú àjòjú ẹni mímọ́.
Yes sir. Àìrọ̀ irọ́ ẹ̀mí lè. Dèjì lórúkọ ilé ìfàtí fọ́tò ẹ̀gbọ́n sí láwọn tí mo sẹ́ǹsì yín. New catch ní ilé ìmọ̀ ẹ̀ṣẹ̀ mẹ́lẹ̀ ni. New catch ni mo sí lára.
Àmọ́ bó bá wá rí bẹ́ẹ̀ kò séwu. Ó ní iṣẹ́ kan tá a ṣe.
Okay.
Àkànṣe iṣẹ́ ni ọjọ́ 7 la fi ń ṣe, kò sì gbọ́dọ̀ kúrò lákàtà rẹ̀. Fọ́jọ́ 7 ọ̀hún wọ́n bá tán.
Bàbá yẹn ló rọrùn jù. Ìyá ń jẹ́ ìṣẹ́ ń ṣe. Akọ́nà máa fún lóúnjẹ, máa fi sí yàrá kan lọ́dọ̀ mi ni. Á dẹ̀ máa raṣọ sí lọ́rùn. Ṣùgbọ́n tí wọ́n máa fi àwọn ṣe léyà, a máa bọ̀ ìdìbò tó máa pa náà ni. Tó bá jẹ́ díẹ̀ láyé fi ṣe Christmas, ìyá máa fún oúnjẹ ìgbà tó máa yanjú ẹ̀. So oúnjẹ nìṣòro. Ṣé ọ̀gbẹ́ tálákà láyé oúnjẹ nìṣòro wọn? Wọ́n bá ti ń oúnjẹ jẹ ló ṣe ti tán. Ó ń jẹun, ó ń sun lọ́fẹ̀ẹ́, èsì ń fẹ́ sí, ó wo kébù tó fẹ́ wò wọ́n tó gbogbo ẹ̀ wà nílẹ̀, mọ́tò gbé. Máa mú méjì, má dẹ̀ fi ṣéǹjì sí lápò, kò síbi tó ń lọ. Ẹ má wọlé dáyẹ̀ dànù.
Títàn iṣẹ́ ti ṣe, sáà má jẹ́ ó kúrò lákàtà rẹ̀.
Kò lè kúrò, kò lè kúrò.
Ah, ó ti fògo rẹ̀ gun bẹ́ńsà.
Náà bá jẹ́ mi lójú wa gan, ó ga. Ìjọba ló máa fi ìtẹ́ tó bá ga yẹn.
Ṣèbí wa gan náà ó tún dáa. Èmi ní kó o fi gun bẹ́ńsà àbí jí wa gan.
Irọ́, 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 mọ́tò lè gan ju fẹ́ǹsà lọ. Ah, Highlander ṣe bí fẹ́ǹsà. Ní lo G-Wagon, yẹn ogun ẹ tó bá ga, tó bá gùn tèmi, tó bá bọ́ lẹ́nu ọmọ àwọn bàbá, ẹ má jẹ́ ń da lójú kan máa suspect ẹ jẹ́ lọ bá. Ẹ gbọ́.
Ara mi ti bù má sọ báun.
Ẹ máa ṣe transfer sí i.
A ti lò tán.
Ó ti tán àbí.
Gàjí, kí ló dé?
Candy Crush.
Láì kìí ṣọmọ kékeré.
Ah, tó bá ti dọ̀rọ̀ candy, ọmọdé ni mí.
Mo fẹ́ lọ sọ́jà. Àwọn èso tí ọ̀gá máa ń jẹ kò sínú fíríjì mọ́.
Ok,
Mo fẹ́ lọ rà mí kọ́gà tó dé.
ẹ ó dàbẹ̀, ó dàbẹ̀. Tó bá ti wá ń bọ̀, bá mi ra watermelon, kó bá mi ra apple. Ó mọ àwọn red one yẹn ni máa ń like. Bá mi ra àwọn red one yẹn, kó bá mi ra pọ̀pọ̀. Má jẹ́ kó rọ̀ jù because mi fi bẹ́ẹ̀ like pọ̀pọ̀ tó rọ̀. Kó ṣe gé gbáú gbáú yẹn ni máa ń like.
Mi ò lè rí àwọn mọ́lá ní kulikuli. Kí ni fẹ́ lọ ṣe ń bẹ̀? Ibi àwọn eléso ni mo lọ. Mi ò dé sọ àwọn ní kulikuli. Kí dẹ́ra kan tí mo rà kí máa yẹ́yìn bọ̀.
Ṣàfiṣe lọ̀rọ̀ ẹni. Ṣé mo dárúkọ kúlíkúlí nsìn? Bá mi ra apple, bá mi ra apple bọ̀, kó bá mi ra watermelon, kó dẹ̀ ra pọ̀pọ̀, ó tán. Ah, ló kàn lọ gbé síra wọn.
Crocodile, mo ní má ti rówó rà crocodile.
Hippopotamus ni, hippopotamus ni kó bá mi ra bọ̀. Bá mi ra apple bọ̀, apple, watermelon.
Apple.
Ẹ
Owó dà, èmi ò mọ̀.
àmúwó lọ́wọ́ ara ẹ̀ náà, kó bá mi ra bọ̀. Tó bá ti dé, máa fún ẹ. Tó bá ti dé, mo máa fún ẹ.
Kí mo wó lọ́wọ́ ara mi, kí n fìrà bọ̀.
Ẹ náà, bẹ́ẹ̀ ni.
Kí ló dé lé ní mo gbà lóṣù? Ṣé ní owó oṣù tèmi ni kí n yọ ọbẹ̀?
Gbogbo nǹkan tó fẹ́ lọ rà ń sìn kò sérè ń bẹ̀ rárá. Ò ní ò rérè lórí nǹkan tó fẹ́ lọ rà yìí.
O ó tiẹ̀ ti dà. Ìyẹn ni kẹ́mi máa ṣe ní owó oṣù tèmi. Ìyẹn ni kẹ́mi máa ṣe.
Kí ló máa ń ṣe ẹ́ gan-an? Kí ló máa ń ṣe ẹ́? Èyí nínú a lè ṣe nǹkan kan fún ẹ kó ká tó máa jèrè ẹ kéékèèké, o tún kọ̀. Kí ló máa ń ṣe ẹ́ gan-an?
Ok, mo ti gbọ́. Gbogbo ọdún ṣẹ̀ṣẹ̀ sọ fún mi pé wọ́n fún mi lówó oṣù.
Ọjọ́ tó lè bí ìyá yìí máa bí wọn. Kú ewu ọmọ o, ẹ kú ewu ọmọ o. Àwọn ìyá yẹn máa bá wọn yọ̀. Wọ́n máa wú, wọ́n máa wú.
Ọ́físà Gàjí.
Ah ah! Mr. Deji.
Ọ́físà Gàjí Gàjí.
Mr. Deji.
Ọ́físà Gàjí Gàjí.
Ah ah! Ẹni tí obìnrin kò lọ́nà tó ń délé Yorùbá tiẹ̀ jókòó ẹni kó jálè ẹni ọ̀ Spartacus ẹni.
Àwọn ẹ̀sà yìí náà ni. Àwọn ẹ̀sà yìí náà ni o.
Ṣé wà?
Mo wà bí ẹ̀wà jàre wọlé ṣe.
Mo ṣe tán náà, ibo lẹ lọ?
Àmì ò lọ́ọ̀bì kankan, mo ní wàá bá yín ṣeré ni.
Ẹ ah, ó dà, ó dà, ó dà.
Àbí kò dáa ni?
Because ọ̀gá jẹ́ kó yọ wa pé 2 weeks lẹ́wọ́ fẹ́ lù gbàdá bọ́ làwọn ga ibo ni Mr. Deji tí wọ́n fẹ́ máa rìnrìn kiri inú ọ̀rùn burúkú yìí.
Ó dẹ̀ ní nǹkan tí mo fẹ́ rí yín fún o.
Kí lẹ fẹ́ rí mi fún?
Ẹ wà nù.
Kí n wá
Bẹ́ẹ̀ ni. Nǹkan tí mo fẹ́ béèrè ni pé àwọn fine fine girls tèmi wò nílé yẹn, ṣé honourable ń fẹ́ wọn ni àbí àwọn ọmọ honourable ni?
nínú ilé ń bí. Ẹ jọ ẹ Mr. Deji, ẹ má bínú, ṣé ẹ wà òkè?
Ah ah, mo sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó sick.
Ah, ó jọ bẹ́ẹ̀ o, because nǹkan tẹ́ ń sọ yìí kò ń ṣe inú ilé ilẹ̀ tí rí àwọn fine fine girls o. Kó má yẹ pé ojú àlá làwọn ọmọ yẹn ti wá kí yín.
Oh,
Because ẹ̀yin tẹ́ ga tẹ́ fẹ́ nínà báyìí, ẹ mọ̀ káwọn obìnrin máa ń fẹ́ rush yín, kó àìpọ́n tó ti rush yín dojú oorun.
ìyẹn ni pé mi mọ̀ nǹkan tí mò ń sọ.
Ẹ mọ̀, nítorí pé inú ilé tẹ́ ń wò yìí, èmi honourable Àti ìyá kùkù wa yẹn là ń gbénu ilé.
Okay. Ilẹ̀ ń gbé ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o.
Ibi tẹ̀dẹ̀ ń wòye apartment mi rè, very lovely duplex tọ́lọ́run jogún fọ́ èmi rè.
Ok.
Ẹ̀yìn lọ́hùn ni kúkú ń gbé, kó gbàbẹ̀ wọ kitchen, kó gba kitchen bọ́tà, kó gbóúnjẹ wá fún mi, kó padà sínú ilé, ó tán. Kò sẹ́yìn kílẹ̀.
Ok, ẹ jọ̀ọ́, ẹ má bínú. A ti tó bí ọdún mẹ́rin tẹ́ tí ń bá wọn ṣiṣẹ́ lẹ́yìn.
Ah, nínú ilé yìí pé mo fi bí ilẹ̀, mo wá fẹ́ lọ síbòmí, wọ́n á ń béèrè lọ́ọ̀ mi pé working experience mi 5 years ni. Nínú ilé mo ti lò 5 years. Láàrin 5 years yẹn wá rè mi ìwọ́nú ilé rí, so gbogbo ibi tẹ́tí wá ráàrin 5 years yẹn ni o ló ṣe ń jọ mí lójú.
Oh, ìyẹn ni pé ẹ wọnú ilé yìí rí.
Mi ò wọ́rí o.
Ẹ dẹ̀ wá ní mo sick. Mo mọ̀ nǹkan tí mò ń sọ náà. Ṣé mo yín bá yín sọ̀rọ̀ yìí, àwọn beautiful girls ọwọ́ àánú ilé yẹn, mo yín bá yín sọ̀rọ̀ yìí, fine girls. Tó bá dàbí irọ́, ẹ tẹ̀lé mi ká lọ.
Pé kí n tẹ̀lé wọnú ilé?
Àní tó bá dàbí irọ́, ẹ tẹ̀lé mi, Officer Gaji.
Mo ti gbọ́dọ̀ tẹ̀lé because oh, insult ni fún mi now, security personnel nínú ilé yìí, àwọn obìnrin wá wọnú ilé mi wá mọ̀.
Seeing
Let's go there.
Seeing is believing. Ẹ tẹ̀lé mi.
Kí ló fẹ́ fa gbogbo yẹn?
Ẹ má bọ̀, ẹ má bọ̀.
Inú ilé yìí náà
Ìbọ̀lẹ́jú Ẹlẹ́dùmarè ò sí láíláí o, kò sí o, láíláí o, kò sí o.
ó ló máa ṣàánú wa o. Ẹ̀bọ́n náà là ń bọ̀ yìí. Kí náà ń sọ?
Ah, ah, Officer Gaji, pẹ̀pẹ̀.
Dúró bẹ́ẹ̀, Mr. Deji Abidjan ti ń pè, kí lẹ fẹ́ rí gbànú ọ̀rọ̀ gangan náà? Kí ni problem tẹ ní gangan náà?
Mo mọ nǹkan tí mo rí, mo mọ nǹkan tí mo rí.
Kí lẹ rí jọ̀ọ́? Jàre jàre tí gbọ́n jàre. Ẹ dẹ̀ ń pariwo, ẹ àmọ́ ẹ mọ nǹkan tẹ́rẹ̀, ẹ mọ nǹkan tẹ́rẹ̀. Adé for sitting room, ẹ àárín wọn bẹ ẹni kí n nìṣó lókè òkè kọ́ládé òkè ṣe bókè làwà yìí, àwọn ọmọ yìí dàbà yìí.
Kó àwọn ọmọ yìí má fi
Ọlọ́run ní ní lára o.
ẹ ní sùúrù, Officer Gaji, mo mọ nǹkan tí mo rí o. Àwọn beautiful girls yìí ó wà bí, mo mọ nǹkan tí mo rí, Officer Gaji, mi lè máa parọ́ fún yín náà.
Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Téyín máa fi tán lẹ́nu yín ni o, ọ̀ tẹ máa fi kú. Ẹ má pàrọ̀ òṣì fẹ́mi mọ́ o. Ọlọ́run ní gbé kúrò níbi ibùjókòó yín o. Irú rubbish wo yẹn? Mo wà ní duty mi lọ́fíìsì mi jẹ́jẹ́ tí mo ń play Candy Crush, ẹ dé, ẹ wá ń parọ́ òṣì.
Beautiful ladies,
Beautiful ladies wọ́kọ́.
beautiful ladies.
Ọmọ single lady ni.
Ẹ ní sùúrù, àní mo mọ̀ pé nǹkan tí mo sọ yé mi sẹ́, mo ní nǹkan tí mo sọ yé mi.
Ní sùúrù ẹ o.
Ah, Officer Gaji, Officer Gaji, Officer Gaji, Officer Gaji, ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí,
Kí ni? Kí ni? Kí ni? Wọ́n á kàn máa di. Irọ́ o, irọ́ o, irọ́ o, ẹ dúró, ẹ dúró.
ẹ wo bí.
Ah, mo fọ́ bí àwòtán gan lórí tiles.
Tí n bá ń sọ nǹkan fún yín, ẹ máa gbà mí gbọ́, Officer Gaji.
Ah, mo fọ́ bí àwòtán gan lórí tiles.
Ẹ wo beautiful ladies.
Ẹ jọ, ṣé inú ilé ilẹ̀ yìí wà? Mo fọ́ yé, ó tún dáhùn ó ṣe. Ọmọ ìyá lẹ ẹ nípa ayọmọ kàkà ní.
Ẹ wọ́n ṣe pẹ́pẹ́.
Ẹdùn náà, ẹdùn náà, bẹ́ẹ̀ ọ̀nàrẹ́bù ìkà lọ́nàrẹ́bù o, ìkà ni wọ́n o. Nígbà táwọn ọmọ òun ṣẹlẹ̀ àbọ̀nà ṣe máa kó orúkọ báyìí sínú ilé tán lè máa.
Officer Gaji, ẹ wò, tí n bá sọ fún yín pé iná ń jó lórí omi, irú ẹnikẹ́yìn béèrè lọ́wọ́ mi.
Kò tiẹ̀ nídìí irú àti irú àti iná gbogbo ẹ̀ mo ti rí.
Ṣèbó lẹ rí yìí?
Àwọn ọmọ yìí, Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀.
Officer Gaji, ṣé ẹ rò pé ó yẹ ká ṣe fàájì?
Ó yẹ o, ó yẹ o, ó yẹ.
Ẹ̀yin náà rò bẹ́ẹ̀.
Ta ló fẹ́ wọlé?
Ìwọ bá mi gẹ́ẹ̀tì nǹkan tá a máa mú.
Gate.
Àbí ṣé mi fẹ́ ṣayé ni?
Mo fọ́ ní mò ń bó tún ṣe bá. Ọlọ́run àwọn ẹ̀ akọ̀tẹ̀ máa yí ẹ̀yà ọlọ́. Ọlọ́run.
Officer Gaji, ẹ̀ tí rí.
Nígbà tẹ ẹ ń ṣe léhà, kí lẹ̀ ń wá, kí lẹ̀ ń wá? Ìwọ máa bàbá ìjókòó báyìí, jókòó báyìí. Sórí èmi máa ń respect obìnrin gan, kò yí ẹ.
Officer Gaji, ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Pẹ̀lẹ́, ó tún gbé mímu wá. So àwọn mineral resources wà nulẹ̀. Fílẹ̀ jẹ́ ìwọ máa sọ. Gbọ́wọ́ sí mi, má dàlú, má dàlú.
Wọ́n máa bọ̀ báyìí, kó má dàbí ló máa wò kí ni ìtumọ̀ gbogbo ilé, kí ni ìtumọ̀ gbogbo ilé?
Ìwọ kan fọwọ́ sí bàbá yín lẹ́yìn báyìí, fọwọ́ di bàbá yín mú lẹ́yìn. Ah!
Ṣé mi kọ́ mo pè yín wá jẹun ní láì kọ́lẹ́ ṣe yahoo?
Shut up, shut up, shut up.
Mo pọ̀ mọ́, mo pè yín wá jẹun, máa dì mí lọ́wọ́ mú.
Ah ah. Máa bóun ṣe ń tẹ̀ mí lẹ́gbẹ̀ẹ́. Ah, ó dá, ó dá. Ọlọ́run. Àwọn ọmọ yìí, Ọlọ́run. Bó ṣe ń ṣe mí lẹ́gbẹ̀ẹ́ yẹn, ó ń ṣe mí gìzìgìzì, ó ń ṣe mí gìzìgìzì.
Ayé má dùn jẹ jùyà lọ o.
A máa kú ìlú yìí o.
Ayé má dùn jẹ jùyà.
Àwọn ayé tó yẹ kéèyàn jẹ́ lu téèyàn bá jẹ, èèyàn á dákẹ́.
Wọ́n gbọ́dọ̀ kóró ẹ̀ méjì náà tira kí wọ́n má sọ ẹ̀ tí.
Ìkáwọ́ ìkáwọ́ Ẹlẹ́dùà.
Ah! Ìyẹn ni pé
Thank you.
ìyẹn ni pé màá padà lógo láyé mi.
Thank you. Gbọ́kú bẹ́ẹ̀, stop it. I like it. Stop it.
Officer Gaji, Officer Gaji,
Má pè mí, mo wà ní honeymoon.
ẹ ní sùúrù. Ṣé ẹ rò pé ẹ ká ṣe fàájì báyìí?
Ó yẹ o.
Ká dáǹsì, ká bara jẹ́.
Ó yẹ. Ẹ nà ó. Ó yá, ó yá.
Kí ló tún kù? Ẹ mò ń bọ̀.
Ìbọ̀lẹ́jú Ẹlẹ́dùmarè ò sí láíláí o, kò sí o, láíláí o, kò sí o.
Ẹ ẹ ah, ẹ gbà mí. Hello sir, hello. Ẹ sà, ẹ mo wá rí ọ̀rẹ́ mi kan bọ̀, mi ò bá ìyẹn, mi ò bá lé ìyẹn kọ́kọ́ sà. Bọ̀ ìgbà tí mo padà sí mọ́tò tí mo lock fúnra mi tí mo lock, mo bá ìkan náà àwọn tìbí ẹ, mo bá ìkan náà tó jókòó sẹ́yìn tó ń pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu, ó jẹ́ wò mí, ó wò mí báyìí. Ìgbà tí mo fi sáré lọ sáré padà ń sìn sà, mo rí pé ó ti kúrò ní mọ́tò padà. Ẹni ẹ ó ti bọ́lẹ̀, ó ti bọ́lẹ̀, ó ti mi mọ, ó dà kó disappear ni, ó ti bọ́lẹ̀. Ah, mo gbé wàhálà ti wà lẹ́. Ok, mo ti bọ́ sà, mo ti lọlé, mo ti lọlé sà, mo ti lọlé, mo ti lọlé sà, mo ti gbọ́ ẹsẹ̀, mo ti lọlé sà.
Ọlọ́mọ máa jẹ́ ká dáràn. Gají yóò máa ní kó bá wa. Gají, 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 ọlọ́mọ yẹ kọ́ ọmọ ìkó bá wa nínú ilé yìí. Ọlọ́jọ́gà.
Níbọ̀lẹ́jú Ẹlẹ́dùmarè ò sí láíláí o, kò sí o, láíláí o, kò sí o. Kò sóhun tẹ̀sù lè fún ni kó má gbẹ̀jẹ̀, kò sóhun táyé lè fún ni kẹ́dà má jẹ̀bi. Tẹ̀sù bá fún ni nígbà àfìgbà wo lọ́wọ́ ẹni tó bá fún ni nígbà àfìgbà wo lọ́wọ́ ẹni, àní tó bá fún ni ní fìlà àfìgbòrí lọ́wọ́ ẹni. Níbọ̀lẹ́jú Ẹlẹ́dùmarè ò sí láíláí o, kò sí o, láíláí o, kò sí o. Olùkọ́, olùkọ́, olùkọ́.
Gají!
Ẹni Ọlọ́run Tíṣàgẹ́rẹ́, tíṣàgẹ́rẹ́, tíṣàgẹ́rẹ́.
Gají! Gají!
Ìbẹ̀rẹ̀ mi ni ó tọ́ka òpè. Ibi à ń yà ṣe ló máa kọ́ o.
Gají!
Ibi à ń lọ kò máa jìnnà o.
Gají! Gají! Yéè! Mo kú o! Mo kú! Ẹ sà, ẹ sà, omi ti tẹ̀yìn ògbín lẹ́nu, tèmi ti bá mi. Ẹ sà, mi ò rí Dèjì, mi mọ bí tí Dèjì lọ, mi mọ bó ṣe rìn. Àwọn ọmọ mẹ́ta tó wà nílé, àwọn náà tó kóra mọ́ mi lójú. Bàbá tèmi ti bá mi, ẹ ṣàánú mi.
Kò ọ̀rọ̀ rẹ ò yé mi, ó kọ́ lọ kàn mọ̀ bí àwọn wòlíì àgbà kò yé mi báyìí.
Ẹ sà, èyí tó bá mi ju àwọn wòlíì àgbà lọ, èyí tó ń bá mi báyìí ó tún ti wòlíì lọ sà. Dèjì, mi mọ bó ṣe pòórá nulẹ̀, ọmọ mẹ́tẹ̀ẹ̀ta lójú mi báyìí, wọ́n tún gbọ́fẹ́. Ọ̀rọ̀ tí mò ń sọ fún yín sà, security mi inú àgbàrá ẹ̀jẹ̀ báyìí mo bá. Ẹ sà, ẹ ṣàánú mi, ẹ̀rọ mẹ́gbàá mi kalẹ̀.
Ẹ gbà mí.
Dúró.
Mo ti dúró.
Ìwọ fọ́ ìgbín lẹ́yìn lómi fi tẹ̀yìn gbọ̀n lẹ́nu ni.
Kò yé mi. Kò yé mi. Mi ì lè sọ bó ṣe ṣẹlẹ̀ sà. Ẹ ṣe ẹ ṣàgbà mí ni, ẹ ṣàánú mi ni, ẹ má yẹ kí tèmi ta.
Ó ti dá. Dákun, Dèjì ńkọ́, níbo ló wà?
Mi mọ tó wà, mi ò bá, mi ò délé bá, mi mọ.
Ó dà, tó bá rí bẹ́ẹ̀. Ṣé o mọ̀ pé fọ́nrán òwú kan lóde ìwọ àti Tẹ́jú papọ̀? Àfi kó wá Dèjì rí o. Tó o bá wá rí.
Ẹ sà, níbo ni mo fẹ́ wá nídìí sí? Níbo ni mo fẹ́ wá lọ́mọ wọn tó wà? A ní mi ò ríyàn, mi mọ ibi tó gbà, mi mọ ibi tó fẹ́ wá lọ sà.
Wá bẹ́ẹ̀ tébùrù yá ti rí.
Kò sí bẹ́ẹ̀.
Àfi kó wá rí. Bó o bá fi lè wá rí, ibi tó ogun mọ́tò dé, ó fẹsẹ̀ ṣadé bẹ̀ ni.
Èrè kíni ìfẹ́ nìyàn tẹ́dájọ́ ogun ayé
Mo kú Dèjì. Dèjì. Ẹ sà, mo bọ̀.
Mọ̀ pẹ́ o.
tó sànjọba ọ̀run nù ọ́.
Alọ́ lòwú, ọsì lówó, ọlọ́ọ̀lọ́rọ̀.
Ọlọ́run ń pè ọ́, ó kọ́ tí kú wá.
Ìkan ti yánu. Spanner kan ti lọ sínú yín nu.
Kọ́lọ́ má jẹ́ ń jẹ̀bi pé mo wáyé.
Wọ́n ọjọ́ tètè la wá ọmọ tí mo ní ọ wá wá.
Kọ́lọ́ má jẹ́ ń jẹ̀bi sí pé Ọlọ́run o.
Nígbà tó ń náwó yàfùnyàfùn, a máa sọ nǹkan fún yín pé kẹ́kẹ́ máa dẹran mọ́lẹ̀, ẹ̀ ní dẹran mọ́lẹ̀, labalábá lẹ́ẹ̀ máa ṣe kí ní wá ń gbọ̀n kiri.
Tọ́lọ́run bá ń pè ọ́, tètè jẹ́ pé Ọlọ́run kó má padà jẹ̀bi.
Tàtún ni lè mọ̀mọ́ fi mọ́tò. Èwo ni tẹ́lẹ̀ ń ṣe mọ́tò báyìí, yóò fi mọ́tò pa ẹ́ ìwọ ni.
Bàbá, bàbá, wàhálà wà. Bàbá, wàhálà wà. Ẹ gbà mí. Bàbá, nǹkan ṣẹlẹ̀ o, nǹkan ti ṣẹlẹ̀. Ẹ bàbá, gbogbo àwọn ọkùnrin tí mo dè mọ́lé, gbogbo wọn ti disappear, wọ́n ti dọ́fẹ́ o. Èyí tó tẹ̀ tí wọ́n bàjẹ́ jù, kí ni ó kàn yọ sí mi nínú mọ́tò ni, tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ báyìí ni, mo kàn rẹ́jẹ̀ tẹ̀jẹ̀ kan tú báyìí ni. Bàbá, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́.
Wọn ò tẹ̀lé ọdẹ àyìn.
Ah, bàbá, mi rí yàn kankan bí báyìí, ẹ ṣàánú mi bàbá, bàbá ẹ jọ̀ọ́, bàbá ẹ jọ̀ọ́, bàbá ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ó dà. Ó ti yé mi. Ṣé o mọ̀ pé yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Torí fọ́nrán òwú kan, òun ló lè wà àti ọ̀nàrẹ́bù papọ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ sì gbọ́dọ̀ wọ ọmọ yìí rí, bẹ́ẹ̀ bá ti lè wá rí. Iná ti jó dórí kókó nu, gúdúgbà ó sì já.
Bàbá ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, bàbá ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí kankan ṣe mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ dúró, bọ́rọ̀ bá ń yé mi tààràtààrà. Ìwọ kọ́ ló fi fọ́nrán kan ránṣẹ́ sí mi ni.
Mẹ́ bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó pupa báyìí, ó ga, bẹ́ẹ̀ni.
Àwòrán ọmọkùnrin kan báyìí. Ẹ dákun.
Ẹ fi hàn mí bàbá.
Ẹ má mọ̀ sọ mí di wèrè kẹ́.
Bàbá, ẹ fi hàn mí.
Òun kọ́ rèé ni.
Mo gbé, òun ni, bàbá òun ni, bàbá kí ni mo máa ṣe?
Tí yín ti padà ta.
Mo gbé, mo gbé, bàbá ẹ jọ̀ọ́, bàbá ẹ jọ̀ọ́.
Ẹni tó ń wá kiri òun lọ́nàrẹ́bù lò, àfi ká ẹ wá rí.
Kí n wá rí.
Bọ́ọ̀ bá fi lè wá, kéèké làwọn nǹkan tó sì rí wọn. Àfàìmọ̀ kó má jẹ́ pé àwọn ni ó lù ọ́ pa.
Mo gbé, bàbá kí ni mo fẹ́ ṣe báyìí?
Àfi kọ́ wá ní.
Bàbá kí n wá. Ibo mo fẹ́ wá dé o.
Bẹ̀rẹ̀ mi, bẹ̀rẹ̀ mi.
Bàbá o. Gbà mí o. Mo gbé, mo gbé, mo gbé, mo gbé. Mo gbé o. Yẹ. Olúwa o. Ẹ gbà mí. Báwo mo ṣe fẹ́ ṣe báyìí? Báwo mo ṣe fẹ́ ṣe o? Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Olúwa.
Tani? Ah, ọlá àdéhùn ayọ̀ lọ. Wọ́n bọ̀ o. Ẹ rà bọ̀ o. Ẹ rà. Ẹ torí Ọlọ́run. Ẹ dákun. Sọ́rí. Ẹ má bínú, ẹ dákun. Olórí búta ní ká bá fi ọ́ìlì sí kíní. Ẹ má bọ̀, ẹ rà mọ̀. Ẹ pẹ̀lẹ́ mọ̀.
Lanko.
Ẹ má mi má bọ̀. Ṣé imú mọ́tò yọ?
Lanko.
Ẹ̀yin ọkọ mi.
Lanko.
Olúwa mi, mo lọ wo kíní géètì tó kọlu, mo á rí i pé kò sí kankan. Ẹ rà ẹ sìn.
Lanko, wá bí báyìí. Mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ ẹ̀.
Ṣé mi?
Lanko.
Inú mi tẹ̀ dùn, inú yín dùn lónìí.
Lanko.
Ìyá mi.
Mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ ẹ̀.
Ẹ sìn.
Kí ló fi ìbẹ̀rẹ̀ ayé ẹ̀, kí ló fi ṣe?
Ayé tọ̀dọ̀ mi àbí?
Yes.
Ọ̀gá mi, ìbẹ̀rẹ̀ ayé mi ilẹ̀ fèrè báyìí náà.
Yes.
Ìbẹ̀rẹ̀ ayé tọ̀dọ̀ mi ọmọ ọ̀rọ̀ fún gan. Ẹni fẹ́ yín arúgbó rí ń ta ni kó béèrè ọkọ ẹ̀, màmá ọkọ yín ń kọ́, màmá kọ̀kọ́ rẹ̀ ọmọ yìí. Ìbẹ̀rẹ̀ ayé mi wọ́n bá ní kéèyàn kọ sórí láìfù tèmi sí fíìmù tí ń ta tàn, ọ̀rọ̀ fíìmù ni, fíìmù burúkú ni. Ọmọ ọdún 4 rìn gbogbo pàtà sọ yìí ẹ́ ha máa mi mọ̀ sọ́fà o. Kódà wọ́n sọ́fà, wọ́n sọ lọ́rin, wọ́n sọ Oǹdó, wọ́n sọ Òṣogbo. Lọ́mọ ọdún 4 tí ó rìn wọ́n lẹ́jọ́ yìí náà ni ìmọ̀ rojọ́ ni. Wọ́n bá ṣe gègé lórí gègé mọ̀ pariwo ìyá bá sí mu, ìyá bá sí mu, máa jorí ejò. Wọ́n ní ìyá mi ó tún bú sí pé orí ejò ṣe é jẹ́. Bí wọ́n bá tẹ̀ jẹ́ pẹpẹ súùpù, èèyàn máa sá fún pẹpẹ súùpù láti jẹ ni. Pẹpẹ súùpù orí ọ̀bọ tó o bá fẹ́ jẹ ẹ méjèèjì ẹjọ́ máa ṣọ́ra yín ni. Ọ̀bọ máa wù ọ́, wọ́n máa wù ọ̀bọ, ìyẹn orí ọ̀bọ o ṣé ẹ ti jẹ́ rí? À èèyàn ìgbé láìpẹ́ tọ́jà o. Káwá gbé èèyàn kọ́sẹ́, gbé èèyàn kọ́sẹ́ kí tó kọ́sẹ́ mọ́ dalẹ̀ nù. Mo kọ́ mẹkáníìkì, mo kọ́ káfíńtà, mo kọ́ télọ̀, mo kọ́ wẹ́dà. Wẹ́dà ló burú jù. Ṣé àmọ̀ pé ọmọ ìfojú ṣiṣẹ́ kìí ṣe bí iṣẹ́ wẹ́dà, bẹ́ẹ̀ ìfojú ṣiṣẹ́ wẹ́dà yóò kó ná. Iṣẹ́ tó wá burú jù tí mo kọ́ láyé òun ni káfíńtà lọ́dọ̀ bàbá Ìyábọ̀. Ọ̀gá mi ọ̀pá iṣẹ́ méjì rí, iṣẹ́ pósí ni, èmi mo sì ga jù nínú gbogbo ọmọ tí ń kọ́ṣẹ́. Bàbá kẹ́kọ̀ọ́ sí tábàyì kàsíìmù nísà sòsì inú ẹ̀, mo gbé dáàdì ní pẹ́ kú o, ni mo ṣe kú òde eléyìí. Ẹ má jà sọ̀rọ̀ gbàgbé sí ayé mi o. Mo kó lẹ́nu gbogbo sẹ́yìn náà láti ṣe fírídọ́ọ̀mù. Mo tún ṣe kẹ̀kẹ́ rìpíara, ẹ̀dá rìpíà kẹ̀kẹ́ tí mo kí n tó end up síbí. Mo lọ léèwé wọn bá náà o. I finish uni petrol and I have HIV in English. Kó ló di pé mo end up sí GM.
Láńkó.
Mami.
Ṣé wàá mọ̀ nǹkan tí èmi fi ìbẹ̀rẹ̀ ayé tèmi ṣe?
Ayé tí?
Yes.
Ẹ kò ní ìdíkẹ́ ẹ̀ tó bí yín mọ́. Ìbẹ̀rẹ̀ ayé yìí dà, gbogbo nǹkan ló ṣe gbẹngbẹ̀ngbẹ̀ báyìí. Ìbẹ̀rẹ̀ ayé yìí ẹ plan ẹ̀ dáadáa. Ìlẹ̀ ṣe ṣe gbogbo tí ẹ ṣe yìí.
Eré ni mo fi ṣe.
Eré fíìmù.
Oh, no, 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 no. Láńkó, ṣé wàá mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ báyìí? Mo fẹ́ fi ọ̀sán mi àtàlẹ́ mi, mo wá fẹ́ fi ṣiṣẹ́.
Iṣẹ́ kí lẹ̀ ṣe pẹ̀lú tẹ kọ́lẹ̀?
Láńkó.
Màmá.
Mo ní mo fẹ́ fi ọ̀sán mi àtàlẹ́ mi, mo fẹ́ fi ṣiṣẹ́.
Iṣẹ́ irú èwo tó ní nídàá yìí níbi ẹ bá dé yìí.
Láńkó.
Ibi ìgúnnukó bá jóná sí ẹ sàǹkàṣìfù tí ó sun.
Láńkó.
Ẹ má ju kìí sí òní kóòdù.
Mo máa fi ẹsẹ̀ mi, máa fi dé Àbújá báyìí.
Àbújá èbó?
Àbújá.
Àbújá nu ẹ́sẹ̀tì bí?
No, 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 Abuja.
Àbújá gangan.
Yes.
Ẹ mọ́tò nǹkan kí ló ṣe mọ́tò? Ẹ mọ́mí mọ́mí.
Láńkó.
Ẹ wo ẹ wo bí ẹ wo ẹ fún gbogbo eré.
Láńkó.
Èyí ọkọ mi.
Máa fi ẹsẹ̀ mi yìí, máa fi rìn dé Àbújá.
Tọ́lọ́run bá pè ọ́.
Mọ́mí.
Láńkó.
Ẹ wo ta ló wà Ẹ ẹ mọ́tò ẹ wo bí ẹ fi irú eré báyìí lẹ ọ̀tọ̀ ní tí wọ́n pè lẹ́sẹ̀ tí.
ní?
Mọ̀mọ́ àdáná bá bikini tí bẹ́ẹ̀ bá sì ṣe sálárì bẹ́ẹ̀ bá tẹ̀ wà á rìn lọ Àbújá ẹ mọ́mọ́. Mọ́mí mọ́mí ẹ gbà mí o, ẹ gbà mí o.
Ṣàgẹ̀rẹ̀ ṣàgẹ̀rẹ̀ ṣàgẹ̀rẹ̀, ìbẹ̀rẹ̀ mi ló lọ́ka òwe. Ibi à ń yà ṣe ló máa pọ̀, ibi à ń lọ kò máa jìnnà. Àkọsílẹ̀ láti dúró, ó ti dúró, ó ti dúró, ó ti dúró. Abẹ́ ìkáwọ́, ìkáwọ́, ìkáwọ́ Ẹlẹ́dùà. Ìkáwọ́ Ẹlẹ́dùà. Ọ̀gbẹ́ni. Lọ́wọ́. A ò lè sá fún, a ò lè sá fún. Ìpè ń lọ, agogo lù, ó ń ṣèkìlọ̀, ó ń ṣèkìlọ̀ lójú oorun, láyé lọ́run, ló fi ń ṣèkìlọ̀.
Ọlọ́run bàbá mi Orímọládé tú ọlá ṣe.
Ń lọ
Ọba tí òkú ní tó sá.
wá ṣiṣẹ́ fún mi.
Jọ́dánì rí ọ padà sẹ́yìn.
Àwọn òkè ńlá fò bí àgbò, àwọn òkè kéékèèké ò lè dúró. Ah, níbo ni ọfà ikú ti wá? Ní orúkọ Jésù, agbára back to sender. Níbo ni ọfà ikú ti wá? Ó yá, jáde. Ní orúkọ Jésù. Oh, ikú oró rẹ̀ dà, ìsà òkú ìṣẹ́gun rẹ̀ jà. Níbo ni ọfà ikú ti wá? Níbo ni ikú ti wá? Ní orúkọ Jésù, ó yá, jáde. Ọfà ikú, ó yá, jáde. Jésù Kristi Olúwa wa. Ìwọ, ó yá. Kí ló ṣẹlẹ̀? Ah! Ọlọ́run bàbá mi orí mọ́lẹ́dí tí wọ́n láṣẹ. Ah! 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 Kábíyèsí Ọlọ́run o, kábíyèsí Ọlọ́run o. Ah! Dèjì ti gbẹ́mìí mi o, Lọ́lẹ́yẹ ti gbẹ́mìí mi o. Ah! Ah! Ẹni àbáwí ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Wọ́n Yorùbá ń pòwe, wọ́n ní orí ọ̀kẹ́rẹ́ koko láwò bá wí fọmọ ẹni ṣe bí a gbọ́. Ẹni tọ́lọ́run bá pè kó wá ṣiṣẹ́ fóun, tó bá ń ṣe kọ́ńdúkọ́ńdú sọlọ́run, ẹjọ́ ta ló dà? Ó ní ọmọ tí a bá bá wí tó bá warùn, ó ní yóò parun lójijì. Ọlọ́run lè lo igi kó ṣiṣẹ́ fóun. Tọ́lọ́run bá pe ẹ̀dá tẹ́dá bá kọ̀, òkúta ilẹ̀ ńlẹ̀ lásán wà ní tọ́lọ́run nílò. Kí ni ká ti pè tàwọn ẹlẹ́ran ara tá à ń sùn, tá à ń jí, àsán tẹ́ńkọ́bọ, à ń jẹ, à ń mu, àsán ₦1. Ọlọ́run wá ní wá wá ṣiṣẹ́ fún mi, wá ní rárá. Ṣé ti rí báyìí? Ṣé ti wá rí báyìí? Ẹ jọ, àkáǹtì wo la fẹ́ kọ eléyìí sí báyìí? Kó má tẹ̀ tún lọ dàbí àkóbá báyìí. Ẹ pé ẹ bá mi sẹ́kítírì kó mọ̀ wọ́n ṣe máa.
Ẹlẹ́dùwà Ọlọ́run o. Àwí máa yẹ hùn àsọ̀rọ̀ máa dàṣẹ́. Gbogbo ní kí àwọ̀ ọmọ ṣẹ́gbẹ́. Mbà mbà. Ọba tí fòmù kọ̀dà mú ọlọ́gbọ́n. Ẹni rọ̀lẹ́ yọ ó, bá ń pè yọ ó, ó fẹ́ràn ẹ̀ níjẹ́. Sáyé sáyé sáyé, ó fẹ́ràn ẹ̀ níjẹ́ sáyé sáyé. Iṣẹ́ bọ́lúwa, iṣẹ́ bọ́lúwa, ṣiṣẹ́ bọ́lúwa, ṣiṣẹ́ bọ́lúwa, bọ́lúwa. Gbọ́kìlọ̀ ṣiṣẹ́ bọ́lúwa, ṣiṣẹ́ bọ́lúwa, gbọ́kìlọ̀. Ṣiṣẹ́ fọlúwa, ṣiṣẹ́ ṣiṣẹ́ fọlúwa, ṣiṣẹ́ ṣiṣẹ́ fọlúwa, gbọ́kìlọ̀. Olùkọ́, olùkọ́,